Tí àwọn èèyàn bá lọ sábúlé oko, wọn ò ní dáko, wọn ò ní dábúlé wọn, wọ́n wá wá sẹ́kọ̀ọ́, wọ́n máa pray inú church pé kọ́ ló ń provide oúnjẹ fún wọn. Ṣé yẹ yín? Wọn pásítọ̀ tó máa tún máa jíjà wọ́n yá gbogbo ìwọ̀n bá wọn nígbà tó yẹ kó tó yẹ kó mu wá. Ó yẹ ẹ gbàdúrà, gbogbo ogun ìdílé, gbogbo ogun abúlé tó tẹ̀lé mi wá sẹ́kọ̀ọ́, yá wo ogun èṣù, wo ogun àjẹ́, wo ṣé a máa gbàdúrà yẹn. But oko tó yẹ kẹ́ ẹ lọ dá tó bá mú pákí wá tẹ máa fi jẹun, wọ́n máa neglect ẹ̀, wọn ò ní débẹ̀. Pásọ, àwọn pásọ àtàwọn ẹ̀ máa sọ fún wọn pé ibẹ̀ yẹn gangan ni kọ́ máa dé, kọ́ máa bú bàbá wọn. So àárí mi ò, èmi sì máa ń sọ, olórí ẹrú làwọn pásítọ̀ àtàfà. Wọ́n wá ń kó wa lẹ́rú. Àwọn lè yìnbó àtàrà àbò tán fi ilẹ̀ fún wa pé kọ́ máa kọ́ wa lẹ́rú, wọn ò lè ṣe physically mọ̀ because wọ́n mọ̀ pa ó máa degun gan gidi gan. Wọn ò dẹ̀ pọ̀ tó wa. Arab mélòó ni gbogbo continent Asia? Arab, tá a bá yọ Australia kó ń bẹ̀ àti China, àwọn Arab yẹn, Middle East I mean, wọn ò tó Èkó. Ẹ mélòó population Middle East? Mélòó ni population Saudi táwọn ń control millions of people torí ẹ̀sìn? Mélòó ni wọ́n? Wọn ò tó Yorùbá. Gbogbo Middle East, wọn ò tó population Yorùbá. Ẹ Google ẹ, population of Middle East, wọn ò tó population Yorùbá. Asian, tá bá ti mú China mọ́, mú Australia mọ́, lẹ́mọ̀ mọ́ pé ẹ wọ́n pọ̀, Japan, but Middle East tó ń jẹ́ pure Arab, wọn ò tó Yorùbá gbogbo population wọn. So ayé wọn dẹ̀ ń da. Tó yẹ yín, Arabu nísìn, wọ́n ń ra Ronaldo, wọ́n ń ra Messi, wọ́n ń ṣe gbogbo ẹ̀, wọ́n ń ṣayé wọn. Àwa keep on praying. Bá a dẹ̀ ṣe ń pray, ayé wa dẹ̀ ń bàjẹ́. A dẹ̀ ń sọ fún yín, wọ́n wá ń sọ, wọ́n á ń kó wa sẹ́rú. Á máa sọ fún wa pé ilẹ̀ wo wà important. Ẹ ṣáà ti gbàdúgbò lórí Alákẹ́ máa kírun, gbogbo nǹkan tó kù kò wà important, àlùjọ náà ni. But àwọn tẹ̀sán ká máa kírun, àwọn tó ní ìrun ẹ̀ gangan gangan, wọn ò ṣe nà. Mo sọ pé ẹ mo béèrè lọ́wọ́ àfa kan lénìí lénìí, mo ń bá sọ̀rọ̀, mo wá sọ fún, mo máa round up mi sìn. Mo sọ fún, mo kàn béèrè lọ́wọ́ ẹ̀, mo sọ pé kí ló dé tó ń pé ilẹ̀ wò dáa? Ó sọ pé àwọn èèyàn burúkú ni jàre, ń pé èèyàn burúkú ló wà, ń pé kò ń ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Mo sọ pé kò sí problem. Mo sọ pé ní àwọn Saudi Arabia, gbogbo àwọn Arab country, Morocco, ṣé ẹ̀sìn country, religion, religious country ni? Mo sọ pé yes. Kí ló ń practice? Islam. Mo sọ pé kí òfin wo ló ń ṣe? Sharia. Mo sọ pé sharia. Wọ́n sọ pé sharia tẹ̀ ń pọ́nlé, tẹ̀sán pé katabagbọ̀n lẹ Yorùbá, ìlọsíwájú máa wà. Kí ló dé tó jẹ́ wípé sharia yẹn, gbogbo ìlú tó ń practice ẹ̀, ìlú burúkú ni, yàtọ̀ sí Saudi Arabia nìkan àtàwọn Qatar àti Dubai tó jẹ́ pé àwọn gangan ló ní ẹ̀sìn, kò sí àlàáfíà wà ń bẹ̀. Obìnrin ìgbà Saudi Arabia ṣe hàn náà sọ pé obìnrin máa wa mọ́tò nígbà 5 years ago, obìnrin ò lè wa mọ́tò. Wọ́n sọ pé tóbìnrin máa wa mọ́tò, máa vibrate, á máa dà sára. Ṣòye gbogbo nǹkan tó yàrá yé wọn kò ju ìbálòpọ̀ lọ, wọn ò ní nǹkan mí lórí. So mo sọ pé òkè kí n bá ti rí evidence yìí nsìn yìí, kí ni àǹfààní pé tá a bá gba sàríà, àwa gan ò ní di Afghanistan? Ó sọ pé káti ẹ̀gbá ná, tá a bá di majority Muslim, ẹnu wa kò. Mo sọ pé orí ẹ̀ ò pè pé because kò ní evidence. So wọ́n fẹ́ fi kíní, èmi máa ń sọ, èmi ò ń ṣẹ̀sìn, wọ́n fẹ́ fi kó wa lẹ́rú ni o. Desert làwọn ní, àwa nílẹ̀ lọ́ra. Wọ́n máa gbalẹ̀ yín, tó má ti fi lè rí ọba yín jẹ, tó ti jọba yín, tó gba political space yín, ṣóye yín, tẹ́ ń pé gbogbo yín alálẹ̀ mùsùlùmí lẹ̀ ń ṣàbí Kírísítẹ́nì tí yín ti bá yín, because gbogbo ọrọ̀ ajé yín tó yẹ kẹ́ máa fi jẹ ọrọ̀ ajé, kẹ́ máa fi gbádùn ìlú yín, àwọn máa kó lọ sílùú wọn ni. Ẹ máa ní pé owó tẹ̀ ń kó lọ sílùú wọn, Saudi Arabia máa sọ pé àwọn fẹ́ build ìlú kan, ìlú yẹn ó máa gba 30 million people, futuristic nation ni. Uber ó máa jẹ́ pé helicopter àbí drone ló máa jẹ́ Uber ń bẹ̀, omi máa wà ń bẹ̀, èyí omi ò ní jẹ wọ́n, kíní kan ò ní jẹ wọ́n. Owó tó ń gbà, wọ́n fi ń build ìlú tọ̀dọ̀ wọn ni. So tẹ́ bá fi lè gba Islam, tẹ́ gbé ìlú yín fún wọn, so tẹ́ bá fi ìlú yín máa di ọmọ wa sọ ìlú yín di desert, wọ́n máa fún gbogbo igi, gbogbo nǹkan tẹ́ ní, wọ́n máa fi di paradise. Nǹkan tó ń ṣe ń sìn nìyẹn. Ẹ fi Islam lẹ̀, ẹ fi Kìrìsìtẹ́nì lẹ̀. Kò sí nǹkan kan tó ṣe fún wọn lẹ Yorùbá. Ààrẹ evidence pé wọ́n ti gbà for 450 years tó máa móró orí eré wá sílẹ̀ Yorùbá àti lọ́rí láti máa rí orí ibú náà ti dó ìwò báyìí. Ẹ wo lọ wò wó ìgbà tí ọba, ìyàwó ọba dìdínì ẹ influencer, internet influencer tó wà ń bẹ̀ níwò yẹn, tíyàwó ẹ̀ ń ṣe Tí ìyàwó ẹ̀ ń ṣe birthday, ẹ lọ wo àwọn
Why are you muting me now? Má mute me.
Kò sẹ́ni tó
àlùmágẹ́rì, àwọn ọmọ kékeré bó ṣe kó wá jọ.
Àbọ̀ ní ògógóró yìí, dákẹ́ ẹnu ẹ̀ jàre, àbẹ̀wò ni
Ẹ lọ wo àlìmá, ẹ lọ wo àwọn ọmọ, ẹ wo àwọn ọmọ tí Fúlàní yẹn, ìyàwó ẹ̀ tó jẹ́ Fúlàní tó ń feed. Ẹ máa rí bó ṣe wọ aṣọ wọn ìfàmì nǹkan pátá ló wọ̀. Ọmọ Yorùbá ní wù mbẹ́ yẹn, 450 years láti gba Islam ní Ìlọrin, Ìlọrin ò tí ì lọ síwájú. Ìlọrin ní gbogbo ilẹ̀ Yorùbá, Ìlọrin ló wà backward jù síwájú.
Tó yẹ kí lè wá sọ pé ká wá máa gba Islam fún? Kí ni nǹkan tí Islam ṣe fún wa? So ẹ ti ẹ drop religion, ẹ nídìí religion, ẹ drop ní Islam àti Christian, ẹ ti ọkọ drop ẹ lọ. Ẹ jẹ́ kí n mute. So bàbá ẹ̀yin tẹ́tí, bàbá, mo dúpẹ́ lọ́yìn tẹ́tí ẹ ti fi kọ́kọ́ ọpọlọ yín pé ṣé ẹ rí àwọn ọmọ yín, ẹ lọ kó wọn sẹ́nu Ifá. Tẹ́tí tẹ́ bá kọ́ ọmọ sẹ́nu Ifá, oríire wà ń bẹ̀. Kò ń ṣe wípé ẹ ó fẹ́ lọ máa kéde o, oríire gidi tó yẹ ó lè kọ́ iṣẹ́, ó lè kọ́ bọ́ ṣe ń kọ́ iṣẹ́, ó lè kò sí nǹkan tó lè kọ́ nípa bọ́ ṣe ń ṣe oúnjẹ, bọ́ ṣe ń ṣàgbẹ̀.
Ẹ jẹ́ ká dá sétò tẹ́ ń sọ, ẹ jẹ́ ká dá sétò.
Èmi ò ṣe àìkí mi ì bá yín sọ̀rọ̀ mi, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ mi tán. Ṣé
Ẹ gbé máa yìí kúrò tí o bá ti lè ní sùúrù kára ẹ balẹ̀ kó máa lọ.
Ẹ má gbé wọn, ẹ má gbé wọn. Ṣé ìkẹ́ ní sùúrù? Àyàmádélékè ló máa dá yín lówó ẹni tó wà ní screen yẹn.
Àwọn àáfàá yìí,
Ẹ jẹ́ káwọn sọ tiwọn tán, ṣe ti gbọ́.
wọ́n ń kọ́ àwọn èèyàn lẹ́rú nílẹ̀ ilẹ̀ wa ní ìsìn lọ́sọ̀ọ̀sán gan.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹ̀ tán. Ọ̀rẹ́ tí ló ń sọ náà.
Ẹ ń sọ fún wọn bí ká máa bú bàbá wa, àwọn bàbá wa ò wúlò, èṣù ò wúlò, ẹ gbé wọn dànù, ẹ ilẹ̀ yín ò wúlò, kíní àràbù tẹ̀sí wúlò. Tẹ bá dọ́dọ̀ wọn, ẹ lè gba document, ẹ lè fọ́ ọmọ wọn, kò sí nǹkan wọn, ọmọ máa tutọ́ sí yín lára ní. Ọmọ máa tutọ́ sí yín lára ní. Ọ̀ nífẹ̀ẹ́ wa, ọ̀ ṣe ẹ wá lè sọ pé kàdé lórí mọ́ arábù orí márùn, ẹ wá lọ ń gbowó lọ́wọ́ Saudi, ẹ máa lọ gbowó lọ́wọ́ Saudi, ẹ máa wá sílẹ̀ wa ká máa kó wa lẹ́rú fún Saudi, ẹ lọ ń gbowó, ọ̀ ń sanwó ẹrú fún yín, ẹ wá ń kọ́ àwọn ọmọ yẹn lẹ́rú nílé. Ẹ dẹ̀ ń sọ pé ká má sọ̀rọ̀, ká dákẹ́, ẹ máa lọ gbowó Saudi. Kí ni ókè iṣẹ́ wo lẹ̀ ń ṣe fún Saudi Arabia tó fi ń fún yín lówó? Ẹ̀yin àfà, iṣẹ́ wo lẹ̀ ń ṣe fún wọn? Ẹ sọ, ẹ jẹ́ ń dákẹ́. Iṣẹ́ wo ni ẹ̀ ń ṣe fún àwọn Saudi Arabia? Wáyé tó fún máa fún yín lówó láti pè yàn sí tọ́lọ́ tálíkọ́ lọ́wọ́?
Ìran wa
Ẹ má jẹ́ kí n tàn yín, olórí burúkú làwọn àáfàá yẹn.
Ìran wọn máa jẹ ìyà àrọ́mọdọ́mọ wọn máa jẹ ìyà ẹ̀, àrọ́mọdọ́mọ wọn ó máa Owó tó ń gbà yí, àrọ́mọdọ́mọ wọn ló máa san.
Àwọn àáfàá yẹn, olórí burúkú ni wọ́n. Olórí burúkú ni gbogbo wọn. Olórí burúkú ni wọ́n. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn àáfàá yẹn pátápátá, olórí burúkú ni gbogbo wọn. Kò sí ìtò mo sọ ní few nù wọn la máa sọ pé bóyá kí ni gbogbo, most of them wèrè ni wọ́n.
Wọ́n ń gbowó, ń káwọn ọmọ wa lẹ́rú, wọ́n máa ń sọ fún ọmọ ẹ̀sìn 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 kọ́.
Mo kí gbogbo ilé o, ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀.
Yes sir. Mo ní kí n ní sùúrù kẹ́ fi mo ní kí n ní sùúrù kẹ́ fi fún mi láàyè láti sọ̀rọ̀ ni ò, torí ẹ̀ ló jẹ́ kí n mute látẹ̀kan tí ò jẹ́ kí n sọ nǹkan kan.
Ẹ ti ẹ Bẹ́ẹ̀ ni, ṣèbẹ̀rù náà ní mo ti mọ̀ yín tipẹ́.
Yes sir. Bẹ́ẹ̀ ni, ẹrú ọlọ́ọ̀bá Allah ni mí sà.
Kò sí nǹkan tó ń jẹ́ lọ́wọ́ bá àlá, ẹ má bàa Yorùbá wa jẹ́.
So mo ṣe ní kẹ́ fún mi ní gba ìyọ̀ǹda lọ́dọ̀
Àlá àlá làlá ń jẹ́.
Ó yẹ kó lárí mọ́kà báyìí ẹ tún gbójúgbóyà ẹni Ọlọ́run Allah ní níbi táwa ti ń sọ àbọ̀rúbọyè, ó yẹ kó lárí mọ́kà báyìí ní bàbá mi.
kẹ́ tó fún
Ọlọ́run.
Ẹ ṣe bí àti ẹ̀wà sí Mẹ́kà báyìí débi pé orí mi ò fi ba àgànná.
Ẹ Ẹ má máa lo Ọlọ́run ọba mọ́ àlá.
Bí àárín
Àlá ń jẹ́ àlá. Ó yẹ yín. Ọlọ́run ọba mọ́ àlá. Àlá.
Ẹ wò ó, àáfàá tó wọlé tó sọ ń pé ẹrú lòun yẹn, ó dẹ̀ máa ṣe ẹrú ni.
Tẹ wá rí
Káràkà bàbá, Ọlọ́run ò lè sọ pé káà máa ṣọmọdún.
Èyí tó sọ, àáfàá tó wọlé yẹn tó ní ẹrú lòun yẹn, ó máa ṣe ẹrú kú ni. Ẹrú, ó máa ṣe ẹrú ni o.
Bí
Bóyá jẹ́ ọgán nìyẹn.
Bọ́dà Jimoh.
Because mi mọ nǹkan tó máa ń ṣe àwọn èèyàn jẹ́ pé wọn ò ní ọpọlọ wọn tiẹ̀ ní làǹkàyè rárá. Ó tún fẹ́ ẹnu ara ẹ̀ sọ ń pé ẹrú ni ẹ. Tẹ́ tó bá jẹ́ ẹrú, ohun ẹ̀ jẹ́ ẹrú nìyẹn, máa jẹ́ ẹrú lọ.
Bọ́dà Jimoh, nínú àánú Allah tó ṣe wá ní ẹrú, nínú àánú Allah tó ṣe wá ní ẹrú
Yes, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́ yín.
Danex, àìfàánú àlá lẹ̀.
láti mọ jọ́sìn fún òun, a dẹ̀ tún a sì nígbéga,
Ẹ fi àánú àlá lẹ̀. Galaxy.
Bàbá tẹ bá ti pe Allah, ẹ belong sí Saudi Arabia, ẹ lárí wọn mọ́kà bá host.
àní padà sẹ́yìn.
Àwọn
Ẹ ti sọ pé kí n má pe Ọlọ́run, mo dẹ̀ tún sọ pé Allah.
Ṣé kí n ṣiṣẹ́ ọwọ́ mi ni?
Ẹ wo, ṣe rí àáfàá tó wọlé yẹn?
Ẹni sùúrù bàbá
Ṣe rí àáfàá tó wọlé yẹn?
Ìjayà, ìjayà, ẹni sùúrù, ẹ má bínú, ìjayà, ìjayà, ẹ má bínú.
Àbọ̀rúbọ̀
Àbọ̀rúbọyè bàbá mi, ẹni sùúrù, bàbá ìjayà, ìjayà, ẹni sùúrù, bàbá ìjayà, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká tẹ̀ gbọ́ kan tó fẹ́ sọ. Ẹ jọ, ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ wọn. Bẹ́ẹ̀ ni, ẹ sọ̀rọ̀ yín, bàbá délẹ̀ délẹ̀.
Ẹ ṣé fún àǹfààní tẹ fún mi. Mo gbọ́ gbogbo conversations, mo dẹ̀ wò pé kémi náà mú contributions ti tèmi wá gẹ́gẹ́ bí mùsùlùmí. Ah, mùsùlùmí títí tiwa kò ń ṣe fún jàgídíjàgan, nítorí pé ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà ni.
Ẹ ti ní Quran mi ní ẹ̀gbọ́n Alex, ẹ̀gbọ́n Alex, ṣẹ́yìn ní Quran mi ni.
Ṣùgbọ́n Quran ẹyọ kan ṣoṣo náà ló wà.
Ẹ̀ka ilé ìgbà yẹn, ẹ̀ka verse Ẹ ka verse yìí kẹ́ tú.
Òun náà dẹ̀ lèmi náà.
Ẹ̀yin ọmọ aládé, ẹ jẹ́ kẹ́rú sọ̀rọ̀ náà, ẹ fẹ́ rú láyé.
Verse yìí sọ pé
Ẹni tó yẹ pé irọ́ ló máa irọ́.
Kutiba alaykum qital, kutiba alaykum qital wa huwa kurhun lakum wa asa an takrahu shay'an wa huwa khairun lakum wa asa an tuhibbu shay'an wa huwa sharrun lakum wallahu ya'lamu wa antum la ta'lamun. Ṣe rí nígbà tí àwọn tó wà tí àwọn tí wọ́n gbógun ti Anabi Muhammad, òjíṣẹ́ Ọlọ́run ọba,
Ẹ tú bó ṣe kọ́ síbẹ̀ ni ní ẹ bá ti sọ̀tàn, ẹ kọ́kọ́ tú ná.
Nígbà tí wọ́n gbógun ti Anabi Ọlọ́run, nígbà tí ogun yìí wá pọ̀, Anabi Ọlọ́run wá pa Ọlọ́run sọ fún àwọn Anabi pé ẹ mọ́ kọlù wọn o tí wọ́n bá ti kọlù yín. Nígbà tó di pé wọ́n wá ṣe àwọn tó ń tẹ̀lé Ànábì, ẹ máa gbọ́ mi.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ wọ́n ní kẹ́
Nígbà tí wọ́n ṣe àwọn tó
Àní ẹ tú ẹ tú nǹkan tẹ́ ẹ kà bó ṣe kọ́ síbẹ̀, ẹ bá ti ṣàlàyé.
Ọlọ́run bá pa wọ́n láṣẹ pé Allah pa wọ́n láṣẹ pé ó wà obligatory fún yín o, ẹ̀yin tẹ́ jẹ́ onígbàgbọ́ òdodo.
Allah, Allah, Allah. Àwọn wo lónígbàgbọ́ òdodo?
Àwọn tó gba Ànábì gbọ́, tó gba Ọlọ́run Allah gbọ́ látara iṣẹ́ Ànábì.
Àwọn wo ló gba Ànábì gbọ́?
Ó pa wọ́n láṣẹ láti jà.
Àwọn wo wá làwọn yẹn?
Ẹ máa gbọ́.
Àwọn wo ni?
Ó pa wọ́n láṣẹ láti jà.
Ṣáwọn Mùsùlùmí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Tí àwọn tí wọ́n dojú ìjà kọ wọ́n, tí àwọn tí ó dojú ìjà kọ wọ́n, tí wọ́n bá àwọn mùsùlùmí tí ó ń tẹ̀lé Ànábì.
Ṣáwọn Mùsùlùmí làwọn yẹn?
Tẹ́ ń gbọ́ mi? Ó pa wọ́n láṣẹ láti jà tí àwọn tí ó ń dojú ìjà kọ wọ́n, tí wọ́n bá ti fẹ́ ṣe wọ́n ní jàǹbá àbí ní ṣùtà. Àṣẹ tó pa wọ́n bẹ̀ yẹn nìyẹn.
Irọ́ irọ́. Ẹ̀gbọ́n Alex, irọ́ irọ́ irọ́, ẹ ṣe sùúrù.
Kò pa wá láṣẹ wípé ẹni tí ó bá lọ ní jẹ́jẹ́ rẹ̀.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ ti parọ́, ẹ ṣe sùúrù jàre. Ẹ gbọ́n kan tá la sọ ni.
Mi ì parọ́.
Ẹ máa ó ní perhaps you dislike something which is good for you. Kí ni nǹkan tó sọ pé wọ́n dislike? Ó ní
Ẹ tí jẹ́ kí n débẹ̀. Ẹ jẹ́ kí n débẹ̀.
Ẹ̀yin náà tú bó ṣe wà, ẹ tún gbé láti ṣèbẹ̀rẹ̀ kẹ́ wá tú.
Ó ní perhaps, ẹ máa gbọ́, ẹ tí jẹ́ kí n débẹ̀.
Ẹ tú ẹ tú dáadáa.
Ẹ mọ̀ gbọ́, ó kọ́kọ́ sọ pé though you dislike it. Ó wá ní perhaps you dislike something which is good for you or something which is bad for you, you like it. Ó ní ṣùgbọ́n òun Ọlọ́run ọba, òun mele tó dáa fún yín jùlọ.
Allah ẹ má máa lo Ọlọ́run ọba sẹ́ Allah Allah ṣé ṣé torí pé aláàtí ṣe orí burúkú lẹ̀ fi láìka Allah?
Ẹ bá ṣe mọ̀ pé èdè Ọlọ́run, èdè Yorùbá, ṣe mọ̀ pé àwọn bàbá àtàwa tó jẹ́ Yorùbá, wọ́n tú Ọlọ́run Ọlọ́run tó dá wa, aṣẹ̀dá wa, wọ́n tú sí Ọlọ́run fún wa.
Irọ́ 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 ṣẹ́ àní ẹ stick sí Allah. Ẹ stick sí Allah. Ẹ stick sí Allah.
Ṣé ibi lè pé Ọlọ́run a máa sọ̀rọ̀ báyìí, èèyàn ló.
Ẹ stick sí Allah yín.
Ok, so Allah wa sọ pé òun mọ eléyìí tó dáa fún yín, tó bá jẹ́ bó tiẹ̀ jẹ́ wípé ó wù yín láti ẹ mọ nǹkan tó dáa fún yín yẹn, bóyá wípé ẹ nífẹ̀ẹ́ sí àbí nǹkan tí ò dáa fún yín lẹ nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n òun Ọlọ́run ọba Allah gangan, ó mọ eléyìí tó dáa fún yín jùlọ.
Ó yá.
Ẹ ṣé àlá àjọba
Nítorí wípé
Àwọn Arab ló bá sọ̀rọ̀ bí báyìí, kì í ṣe ilé ayé àwọn Arab.
ibo ibo ni ibo ló ti bá lórí.
Àwọn tó ń tẹ̀lé òjíṣẹ́ àná, tó ń tẹ̀lé Ànábì Muhammad ni ọ̀rọ̀ yẹn dà wà directed Yes sir.
Ó yá. Ẹ̀gbọ́n Alex, ẹ̀gbọ́n Alex, now kí ni nǹkan tó dáa fún àwọn mùsùlùmí tí wọn táwọn ò nífẹ̀ẹ́ sí?
Yes sir.
Kí ni nǹkan tó dáa fún wọn tí Allah sọ pé ó dáa fún wọn tí wọn ò nífẹ̀ẹ́ sí?
Ṣe rí nínú àyà yìí, ẹ máa gbọ́, nínú àyà yìí, ohun kan tó bá tó bí àyà yìí wá ó ní wípé nígbà tí wọ́n kọ wọ́n.
Nínú ẹ ẹ Inú ẹ má tí ì sọ nǹkan tó bí iná, ẹ má tí ì sọ nǹkan tó bí, ẹ má tí ì sọ kí ni nǹkan tí àwọn mùsùlùmí tí wọn nífẹ̀ẹ́ sí bọ̀ tó yẹ Allah sọ pé ó ló dáa fún wọn yẹ.
No, nǹkan tí wọ́n tà láti sọ bí báyìí ni wípé ó ṣeé ṣe kó jẹ́ pé dídà ẹ.
No, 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 ìrọsẹ nǹkan tí Allah ń sọ.
Láti máa bá wọn sọ̀rọ̀. Èmi tẹ̀fẹ́ béèrè question kan lọ́wọ́ wọn pé níbo ló wà nínú Quran wákàtí 5 pé kọ́ kí wákàtí 5, níbo ló wà nínú Quran? N fẹ́ kẹ́ sọ fún mi níbo ló wà nínú Quran pé wákàtí 5 wọ́n gbọ́dọ̀ kí. Ẹ fi wọn mi nínú Quran. Ẹ question yẹn jọ, ẹ má pè àti àdìtì o, ẹ má ní àdìtì kankan o.
Mr. Jimoh, màá sọ fún yín, Ọlọ́run bá pa wá láṣẹ, ó ní inna salata kanat alal mu'minina kitaba mawquta.
Àwọn Arábù ló ń bá sọ̀rọ̀, kì í ṣàwa bàbá yìí. Go and sit down. Arábù ló ń bá sọ̀rọ̀.
Mo sọ pé àwa mùsùlùmí ni mo ẹ máa gbọ́ o.
Kò sọ Yorùbá, Arábù ló ń bá sọ̀rọ̀. Bàbá yìí, go and sit down.
Ẹ gbọ́ o.
Ọlọ́run ìṣẹ́yọkọ.
Ó ní iná alal mu'minina.
Ọlọ́run Arábù yàtọ̀ sọ́lọ́run Elédùmarè tiwa.
Ẹ mọ̀ pé kò dárúkọ Arábù ń bẹ̀ yẹn o, kò sọ pé Arab, ó ní alal mu'minina, gbogbo àwọn tó nígbàgbọ́.
Èdè ìlú ẹ̀ ló ń sọ, àwọn ará ẹ̀ ló rán sí àrán ànábì kankan sẹ́nì kankan tí ò bá gbèdì ẹ̀, àwọn tó gbèdì ẹ̀ ló ń bá sọ̀rọ̀.
Ọ̀gbẹ́ni gbẹ́nu Ọ̀gbẹ́ni gbẹ́nu ẹ sọ̀hún jàre, ó dẹ̀ ń sọ̀sọ̀kúsọ. Ṣé ò kì í ṣọmọ Yorùbá ni?
Ní ìsọsọkúsọ Alal mu'minina, gbogbo àwọn tó nígbàgbọ́.
Kò gbẹ́nu ẹ sọ̀hún. Kò gbẹ́nu ẹ sọ̀hún jàre. Ṣó sọ fún ẹ ṣó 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 dárúkọ fún ẹ, ṣó dárúkọ fún ẹ pé ìwọ ọmọ Yorùbá tó nígbàgbọ́?
Gbogbo àwọn tó nígbàgbọ́.
Ṣó dárúkọ fún ẹ pé ọmọ Yíbò tó nígbàgbọ́? Ṣó dárúkọ fún ẹ pé ọmọ Haúsá tó nígbàgbọ́?
Kò dẹ̀ wá dárúkọ, ṣe mọ̀ pé kò sọ Arabian Arabian, ṣe mọ̀ pé wọ́n
Ṣé o ti dáyé ńgbà yẹn ni?
Arabic ló sọ àwọn èèyàn ló
Arabian was not stated.
Ṣó o ti dáyé? Ṣé wọ́n ti dáyé ńgbà yẹn ni?
Bàbá yìí, go and sit down.
Nínú nǹkan tí mo kà yẹn.
Ṣé wọ́n ti dáyé ńgbà yẹn ni? Ṣé wọ́n ti dáyé ńgbà yẹn?
Ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà, ẹ máa gbọ́ sà. Nínú nǹkan tí mo kà yẹn, ṣe mọ̀ pé Arab was not stated.
Ẹ dẹ̀ máa sọ nǹkan tí ò ṣe.
Tí question brother Jimoh
Ṣé ìlú ẹ lọ ti sọ̀rọ̀?
Bàbá
question yìí sà.
Ṣé ìlú Yorùbá lọ ti sọ̀rọ̀ yìí?
Àwọn aráàlú ẹ̀ ló ń bá sọ̀rọ̀. Bàbá wake up,
No sà,
Ṣé ìlú Yorùbá lọ ti sọ̀rọ̀ yìí?
wake up.
Ṣé ìlú Yorùbá lọ ti sọ̀rọ̀?
Ẹ gbọ́ sà, ṣe mọ̀ pé èdè tí wọ́n fi kọ Quran, ṣe mọ̀ pé èdè Arabian ló fi kọ Quran?
Ìlú Yorùbá lọ ti sọ̀rọ̀? Ṣé ìlú Yorùbá? Ṣé ìlú Nàìjíríà lọ ti sọ̀rọ̀ yìí?
Ṣe question kan tí mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ arákùnrin yìí ni pé ṣé Lárúbáwá ṣó jẹ́ èdè wa nílẹ̀ Yorùbá ń bí?
Ṣé Nàìjíríà lọ ti sọ̀rọ̀ yẹn? Ṣé Nàìjíríà lọ ti sọ̀rọ̀ yẹn?
Ṣé Lárúbáwá jẹ́ èdè wa? Ṣé èdè wa ni?
Ẹ ti béèrè question méjì.
Ṣe bí èdè lédè lẹ fi ń ẹ̀yin àáfà, orí yín ti burú o, Ọlọ́run.
Mr. Jimoh sir, Brother Jimoh sir, Brother Jimoh sir, ẹ ti béèrè question méjì. Mo dẹ̀ tí láyà àti dáhùn alákọ̀ọ́kọ́, ṣe ti ń béèrè ẹlẹ́kejì.
Mò ń gbọ́, mò ń gbọ́.
Alákọ̀ọ́kọ́, Ọlọ́run pa wá láṣẹ ká kí mo mú àyà yẹn wá bọ̀. Tẹ́ bá lọ wo bóyá Quran 20 sà, tẹ́ bá lọ wo Quran 20, chapter 20, bóyá verse 130, ẹ rí ibi tọ́lọ́run ti pa wá láṣẹ láti máa kírun five times in a day.
Delex. Ṣé Delex yìí, ẹ gbọ́ bá ṣe ń pè yín ni? Àní ẹ má dárúkọ Ọlọ́run síbi.
Paláṣẹ, àwọn Arábù ló paláṣẹ, kì í ṣe Yorùbá, kì í ṣe Yorùbá, kì í ṣe English, kì í ṣe French, kì í ṣe German. Arab Arab ló bá
Tẹ́ bá lọ wo chapter 20, tẹ́ bá lọ wo chapter 20 sà, verse 130.
Delex, ṣe sùúrù. Tí wọ́n fẹ́ máa ṣe.
Ẹ ṣe rí ní tí wọ́n kórìíra, ní tí wọ́n fi fẹ́ ṣe ń gbà yẹn ni pé ṣe mọ̀ pé àwọn tó ń gbógun tì wọ́n yẹn nínú àwọn Arabian, ṣe mọ̀ pé àwọn tó jẹ́ ọmọ ìyá àti ọmọ bàbá wọn, wọ́n wà láàrin àwọn tó jẹ́ aláìgbàgbọ́ tí ò gba ẹ̀sìn Ọlọ́run bá gbọ́.
Delex.
Ṣùgbọ́n àwọn tí ó jẹ́ Yes, sir.
Delex. Delex.
Yes, sir.
Delex, hold on.
Yes, sir.
Ibo ló ti kọ sínú Quran pé wọ́n lọ gbógun ti àwọn Muhammed?
Yes, sir.
Ibo ló ti rí inú Quran? Ibo ló wà bẹ́ẹ̀? Ẹ fún wa ní verse tó wà tó ti lọ gbógun tì wọ́n. Give us the verse, give us the proof. Má sọ̀rọ̀ lórí, má sọ̀rọ̀ lórí. Fún wa ní verse kan sí ká lọ kà á sì sí.
Kí n tó kúrò ní orí platform, ẹni ṣùrù sà, ẹni ṣùrù sà, kí n tó kúrò lórí platform.
Má continue mọ́. Fún wa ní verse ibi tó ti lọ gbógun tì í. Fún wa ní verse ibi tó ti lọ gbógun tì í.
Màá fún yín ní verse.
If you can't give us, if you can't give us the verse tó ti lọ gbógun tì í, don't speak further.
Nígbà tí ṣé mọ̀ pé Abdul Muttalib Ẹ mọ̀ gbọ́, ẹ gbọ́, kí Islam tó dúró, Anabi faces so many challenges. Ó fèsì oríṣiríṣi ọ̀tẹ̀, ogun nígbà tí
Nígbà wo? Ẹ̀ta ló lọ gbógun Give us in the Quran ẹni tó lọ gbógun tì í.
Gbogbo àwọn tí ó ń ṣe òrìṣà.
Give us in the Quran àwọn tó wá jà lógun.
Nínú Quran chapter nínú Suratu Baqara.
Muhammed ló bẹ̀rẹ̀ wèrè. Fún wa ní verse ibi tó ti gbógun tì Muhammed, àwọn ológbógun tì fún wa ní Muhammed, àwọn ológbógun.
Verse ibi tó ti lọ gbógun tì í.
Ẹ wò ó, ẹ rí àáfà yìí, àáfà yóò dẹ̀ mọ̀ kankan mọ̀ nǹkan kan tí ń ṣe lọ́pọlọ.
Má sọ evidence, má sọ
Àáfà yóò mọ anything mọ̀. Ẹ ṣé ẹ bèrè lọ́wọ́ òun tó ń sọ̀rọ̀, ṣé kò léwé àti egbò rí? Ewé àti egbò, ṣé kò lórí? Ẹni tó ń sọ
Mr.
Ẹ hold on.
Tẹ̀lé ṣé kò lórí àti egbò rí?
Nǹkan tí mo ní kẹ́ ẹ lọ
Ewé àti egbò, ṣé kò lórí? Ṣé kò lò ti ṣẹ̀ṣẹ̀ rí?
Ẹ fún wa ní verse àwọn tó bá jà.
Nǹkan tí mo sọ fún yín.
Muhammed ló gbógun tó everybody.
Mr. Jimoh, nǹkan tí mo sọ fún yín, mo mú verse.
Mo ń gbọ́, mo ń gbọ́, mo ń gbọ́.
Mr. Jimoh, ẹni sùúrù sà, ẹni sùúrù sà.
Mo ń gbọ́.
Mo mú verse wá pé ẹ lọ wo chapter 5
Mo ń gbọ́. Èmi ẹ wò èmi ti kúrò nínú èmi
ẹ rí ibi tọ́lọ́ ti ẹ lọ wo chapter 5 ti pa wá láṣẹ ká máa kírun, ẹ lọ wò ó, ẹ yá sí. Mo ní sílẹ̀ sí ẹ tàbí tó ti pa wá láṣẹ ká máa kírun márùn-ún, kẹ́ka jáde fún yín, ẹ rí ibi tó ti kọ pa wá láṣẹ, ẹ check ẹ.
Ẹ wò, ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín. Ṣé kí n sọ ọkọ fún
Ẹ kọ ẹ ẹ check ẹ.
Kí ni ẹ má worry, A máa kà fún yín. Sọláàtì náà, sọláàtì irun kò ṣe sọláàtì.
Suratu Tọ́ha.
Ẹ máa gbọ́.
Suratu Tọ́ha chapter 130 verse one thirty.
Ẹ máa gbọ́ náà. Sẹ́yìn òfin gbọ́, ẹ gbọ́ anything tá à ń sọ fún yín ni. Kí ni àwọn mùsùlùmí kórìíra tí wọ́n fẹ́ ṣe nínú àyà yìí?
Mo ń gbọ́ yín sà.
Kí làwọn mùsùlùmí kórìíra tí wọ́n fẹ́ ṣe nínú àyà yìí?
Ó náà mò ń sọ pé nínú àwọn tí ó gbógun ti rọ̀ tó ti gbógun ti òjíṣẹ́ Ọlọ́run ọba.
Straight question ni mo béèrè lọ́wọ́ yín. Kí ni àwọn mùsùlùmí kórìíra?
Iná ni mo ń fún.
Kí ni
Wọ́n kórìíra láti fẹ́ ẹ mọ̀ gbọ́, wọ́n kórìíra láti fẹ́, ẹ mọ̀ gbọ́, wọ́n kórìíra láti fẹ́ bá àwọn ọmọ ìyá wọn jà nínú àwọn kèfèrí tó ń dojú ìjà kọ wọ́n.
Ẹ wo bí ṣẹ́rí máà tó ń sọ.
Iná náà fi wá sọ pé, ẹ mọ̀ gbọ́, iná fi wá sọ wípé tí ẹ bá kọ̀, tẹ́ ẹ bá kó, tẹ́ ẹ bá fẹ́ dojú ìjà kọ wọn, àwọn náà ni ó padà ṣekú pa yín.
Àádìbò
Tẹ́ ẹ bá fẹ́ dojú ìjà kọ wọn, àwọn náà ni ó padà ṣekú pa yín. Ìní ó fi sọ pé òun Ọlọ́run
Story Arab lélẹ́yìí, kì í ṣe story Yorùbá, bàbá yìí, story Arab ni.
ọba òun ọba àlá òun ọba àlá òun mọ eléyìí tó dáa jù fún yín.
Story Arab, story Arab.
Òun ọba àlá òun mọ eléyìí tó dáa jù fún yín. Ṣé èmi wo story ara.
Màá padà lé orí ẹgbẹ́ ìmọ̀ká alẹ́ òjọba olórí burúkú làlá adéẹ̀gùn ló dé. Ẹ má dárúkọ ọba kankan sórí àlá mọ́.
Story Arab lélẹ́yìí, kì í ṣe ilẹ̀ Yorùbá, kì í ṣe ilẹ̀ Ọ̀ṣun, kì í ṣe Ògùn, kì í ṣe Ọ̀yọ́.
So gbogbo eléyìí tẹ́ ń sọ yẹn, nǹkan ní nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ yín. Ẹ fi ẹ̀gbọ́n yẹn lẹ́yìn ká farabalẹ̀ answer question yẹn. Ẹ jẹ́ ká mọ̀ pé ìjà ni pé wọ́n fẹ́ bá àwọn tó jẹ́ ọmọ ìyá wọn jà bọ̀, wàhálà sọ pé ìjà yẹn gangan ló lẹ́tọ̀ọ́ fún wọn láti jà.
Torí pé kó má bàa jẹ́ páwọn náà ni ó padà wá pa wọ́n.
Ẹ wo ẹ sà Ẹ sà, ẹ sà.
Má jẹ́ páwọn náà ni ó padà wá pa wọ́n.
Ibo nìyẹn wà?
Ṣe ń get point mi? Nígbà tí àwọn ọmọ àwọn tó jẹ́ àwọn aráalé yín tí wọ́n bá yín jà, tẹ́yìn dẹ̀ wò pé ẹ fẹ́ bá wọn jà. Ìlọ́lọ́fọ̀ wá òun mele tó dáa jù fún yín, whether perhaps you like it or perhaps you do not like it, òun mele tó dáa jù fún yín. Ọba Allah tẹ̀sí wò yín lórí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí wa láyé, bóyá nǹkan tá a fẹ́ ni àbí nǹkan tá a fẹ́.
Ẹ wo bí, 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 ẹ wo bí. Ṣẹ́rí fásitì ẹ sọ nínú Quran, tẹ sọ pé ibẹ̀ lọ ti sọ pé kọ́ máa kírun wákàtí 5 yẹn, irọ́ ni. Tó ti yé bẹ́ẹ̀, ńṣe lọ ní kọ́ máa kírun. Nǹkan tó wá títí tí ò sí bẹ́ẹ̀, kò sí pé bóyá wákàtí 5 wọ́n ṣẹ̀ wá lọ ń gbé àdìtì jáde, nǹkan tá a ti fà táwa ti fà dáadáa, tó ṣẹ̀ wá lọ ń gbé àdìtì jáde pé inú àdìtì ló wà. Ṣé ẹ̀ ń ṣeré ni? Àbẹ̀fẹ́ máa ṣẹ́ fẹ́ máa tọ̀nù gbogbo everything sí upside down ni? Irọ́ ni gbogbo nǹkan tẹ̀ ń sọ, irọ́ ni.
Ẹ sì fi wákàtí 5 lẹ̀ báyìí. Ẹ sì fi wákàtí ẹ má
Ṣe lè ká jáde fún mi bó ṣe wà ń bí báyìí?
Ẹ jẹ́ ká.
Nǹkan tó wà ń bí báyìí, ó wà very explanatory for everybody láti understand.
Eriwo yà. Eriwo yà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ jọ̀ọ́.
Yes, sir.
Ẹ má gbé
Tẹ́lí nǹkan tó wà ń bí báyìí sà, ó wà very explanatory. Mo ní kẹ́ lọ sí 130 20 21:30 sir.
Delex. Delex.
21:30. Don't bring in hadith. Ẹ má mú hadith wá sà.
Mi ò ní Quran lọ́wọ́ ń bí, mi ò ní.
Ẹ má gbé hadith wá.
Ẹ fi ọ̀rọ̀ sọ láti lẹ̀ báyìí náà, ẹ jọ̀ọ́.
Nǹkan tí mo fún yín yẹn, mo fẹ́ fún yín Quran verse gangan ni.
Delex, tẹ̀síìrì yáyà àti ẹ̀ka lélẹ̀ now, ẹ̀ka tẹ̀síìrì yáyà yìí.
Ó ṣe máa ní kó máa mú àdìtì wá. Ṣé o believe nínú àdìtì ni? Ṣé o believe nínú àdìtì ni?
Ẹ̀ka tẹ̀síìrì yìí kẹ́ tí bó ṣe wà ń bẹ̀.
Ẹ́? Ṣé kò believe nínú àdìtì nítorí kó máa mú àdìtì wá?
Mo ń sọ fún yín pé Quran tí mo àyà tí mo fún yín ní Quran yẹn lórí ọ̀rọ̀ fún yín, mo ní kẹ́ lọ mú Quran yẹn wá, ká kọ́kọ́ jọ yànnà náà yẹn, ká tó wá padà sórí hadith.
Now ẹ̀ka tẹ̀síìrì yáyà tá a fún yín yẹn, ẹ̀ka tẹ̀síìrì ẹ̀ nílé.
Padà sórí hadith.
Hello, ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mi ò rí kà dáadáa, ó ṣe wíníwíní.
Ẹ̀dà màmá kà fún ẹjọ́ ẹ bàbá wa Jímọ̀, bàbá wa Jímọ̀, ẹ jọ̀ọ́, ẹ fi ọ̀rọ̀ sọ láti lẹ̀ fọ̀ náà nà máa dá yín lónìí yẹn létà. Ó yá, ẹ jẹ́ kí n máa kà kẹ́ máa tú accordingly later.
Okay, sir.
Ó yá, ẹ jẹ́ kí n máa kà.
Okay, sir. Ṣé ń gbọ́ mi, sir?
Delection, gbọ́ mi.
Bẹ́ẹ̀ni, sir.
Aha. Prescribed for you. Obligatory for you is fighting disbeliever. Ẹ máa tú bí mo ṣe ń ka yẹ.
Prescribed for you, okay. Obligatory is fighting disbeliever, okay.
Ẹ tú sí, ẹ máa tú sí Yorùbá.
Wọ́n prescribe ẹ̀ fún wọn pé ìjà jíjà ó wà fún obligatory, ó ṣe dandan fún àwọn kan jà pẹ̀lú àwọn aláìnígbàgbọ́.
A sọ fún yín, ẹ bá bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Okay, go ahead, sir. Prescribe, wọ́n paláṣẹ, wọ́n lè prescribe kan fún ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́, ẹ máa ẹ ṣe rí ọ̀dà àtúntò tá à ń sọ náà nìyẹn.
A sọ fún yín, ò ń ṣe paláṣẹ, a sọ fún yín.
Ní tí mo ṣe fẹ́ ká lo ẹ ṣe jẹ́ ẹ ṣe gbé Arabic part, ṣe bí Arabic part, ṣé kò sí tafsir Arabic part of it ni?
Ṣé tẹ̀síìrì kan ni mo gbé wá yìí ni?
Bí Yorùbá ni wá, ṣé Arabic làwa ni?
Ṣe bí Arabic lẹ gbé fún mi pé kí n kà ń gbà tí mo kà tán? Ṣé èdè wa ni èdè lè tẹ́ ní kí n tún máa tú yìí náà?
Ẹ ṣe sùúrù.
Ṣé èdè wa ní English yìí?
Ẹ ṣe sùúrù jàre. Èwo ni?
Ẹ wo ọkùnrin yìí, kò lè ever gbà, ó máa yí yín ni. Kò sí nǹkan tẹ́ lè sọ fún, á máa yí yín ni. Ẹ má yẹ kí.
Mr. Jimoh, ẹ ní constructive argument. Ṣé báwọn tiẹ̀ ṣe ń bá mi pẹ̀lú sọ̀rọ̀ pẹ̀lú constructive argument? Ẹ̀yin kàn sọ pé wọ́n máa jí mi ni. Ṣé bá relate ni?
Irú àwọn èèyàn báyìí, wọ́n máa yíyàn lórí ni, wọ́n máa yíyàn ni, kò sí kọ́tẹ́ sọ, wọ́n máa yíyín ni. Kò yẹ kẹ́ fún àwọn eléyìí
Please go ahead with constructive criticism.
Ẹ béèrè question yẹn lọ́wọ́ wọn.
Ẹ ṣáà pé mi ò bú anybody ń bí báyìí. Ẹ ṣáà pé mi ò bú anybody ń bí báyìí.
Àwọn eléyìí fẹ́ dorí èèyàn rú ni, àwọn kan yíyàn.
Ẹ dẹ̀ tún béèrè wípé kí ni àǹfààní tí ẹ̀sìn Islam tó ti gbé wá sílẹ̀ Yorùbá. Mo dẹ̀ tún mú àǹfààní tó tún ti gbé wá sílẹ̀ Yorùbá. Mo tún fẹ́ máa sọ, ẹ̀ tún fún mi l'audience, ẹ̀ tún fún mi láyè láti sọ. So ẹ̀sìn Islam ó ti gbé àǹfààní wá sílẹ̀ Yorùbá lóríṣiríṣi.
Àfà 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 ṣebí tẹ̀ bíríkì ni, ṣebí tẹ̀ bíríkì ni, tẹ̀ bíríkì, ṣebí tẹ̀ bíríkì ni,
Mùsùlùmí tó ń kírun fọ́lọ́ ọba.
tẹ̀ bíríkì àwọn tí ṣòkòtò wọn kì í kanlẹ̀.
Toy with people's brain.
No, mùsùlùmí tó ń kírun fọ́lọ́ àtẹni tí ṣòkòtò ẹ̀ ò kì í kanlẹ̀ àti ẹni tí ṣòkòtò ẹ̀ kanlẹ̀, ẹ máa gbọ́ sà.
Ṣé tẹ̀ bíríkì ni, ṣé bíríkì ni? Torí àwọn torí àwọn ẹ ná gidi gan ẹ tó bá ti jẹ́ tẹ̀ bíríkì wọn lè wọn agídí wọn pọ̀ gan.
Àti ẹni tí ṣòkòtò ẹ̀ kì í kanlẹ̀ àti ẹni tí ṣòkòtò ẹ̀ kanlẹ̀.
Eléyìí tọ́ pẹ̀lú brain wa ni náà nídùúrà àwọn èèyàn báyìí.
No sir, no sir, ẹ má get it wrong sir.
We want intelligent among them, not these fools.
Ẹ má get it wrong sir. Ẹni tí ṣòkòtò ẹ̀ kanlẹ̀ àti ẹni tí ṣòkòtò ẹ̀ ò
These are
Ṣe rí ṣe rí ọkùnrin ṣe rí àfa yìí.
kanlẹ̀, gbogbo wa tá a bá ti jọ kírun fọ́lọ́ ọba, mùsùlùmí ni wá. Kò sọ̀rọ̀ pé ṣòkòtò kanlẹ̀ àbí kò kanlẹ̀, mùsùlùmí gbogbo wa. So Mr. Ijaya, ṣé ẹ gbà mí láyè láti máa tú Quran yìí lọ?
Ó yẹ kọ́ larí mọ́kà bá ní tàbá fẹ́ wà frank. You are wasting our time.
Sí ìgbà tí mi wá sí ní kàbá ńkọ́ nǹkan tí mò ń tún fún yín lẹ́ẹ̀kan, ẹ sà tẹ́ bá kà kan tó wà bíbá, how is it different?
We don't want kind of people here. Bàbá Kùránì là ń tún fún ọdẹ yìí kọ́tọ́kọ ní black and white tó lẹ́ ń torí wa rú.
Kí ló ń fi eléyìí yàtọ̀? Kí o yí o, kí leléyìí tó wà níbí tó fi yàtọ̀ sí nǹkan tí mo tún fún yín nígbà tí mò ń ka Arabic? Ẹ jọ̀ọ́, please, let's just look at it very well.
Ẹ bá gbé màá yín kúrò tó bá dẹ̀ fẹ́ kó máa sọ̀rọ̀ lọ, àwa mú tù á dẹ̀ máa wòran.
Let's just look at it. The only thing we need is constructive criticism. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, tá a bá wo àwọn àǹfààní tí Islam tó ti mú wá sí ilẹ̀ Yorùbá. Àkọ́kọ́ ni pé there are so many unlawful killings before the existence of Islam. All these unlawful killings bí kíni?
Bí kọ́ ni wọ́n fi
Àwọn wo ló ń pààyàn sí? Islam ló ń pààyàn.
odidi èèyàn.
Ta ni bandit? Ta ni Boko Haram?
Ẹ jẹ́ ká ṣàlàyé fún yín.
Ta ni kidnappers? Kì í ṣe àwọn mùsùlùmí náà ní gbogbo yín ni.
Unlawful killings tá à ń sọ yìí.
Ẹ you are wasting our time.
Mùsùlùmí ò kì í pààyàn o.
You are wasting our time.
Unlawful killings yìí látìgbà tí wọ́n ti.
Ó lè pa pàjá lọ́bọ̀ fáwọn. You are wasting our time. Ah.
Yeah, gẹ́gẹ́ bí mo ṣe ń ṣàlàyé lọ, like I was actually talking about, mo ń sọ nípa àwọn benefits tí Islam tó kó wá sí ilẹ̀ Yorùbá, tí Islam tó kó wá sí ilẹ̀ Yorùbá. Like Mr. Ijaya, tẹ́ bá fún mi láyè láti sọ̀rọ̀, ó máa jẹ́ kí a understand ara wa better, kó ṣe pé ká máa pariwo léra wa lórí. Gbogbo wa ń bí báyìí, we are all mature. We just want to give an explanation on each person's views. It's not about ká pariwo léra wa. Hello? Hello?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣé everybody ń gbọ́ mi? Ok, ẹ ṣé. Nígbà tí mo kọ́kọ́ mú wá pé there are a kind of unlawful killings kí Islam tó dé, tẹ́ bá wò ó, wọ́n máa ń ṣe, wọ́n bá fẹ́ sọ pé wọ́n fẹ́ rúbọ, wọ́n fẹ́ ṣe nǹkan kan, wọ́n rí i pé wọ́n á sọ pé odidi èèyàn ni wọ́n fi rúbọ ilé, odidi èèyàn ni wọ́n fi ilé ìṣiṣẹ́, odidi èèyàn ni wọ́n á fi ṣe kinní wọ̀nyí. Tẹ́ bá wo irú situation yẹn, tí Islam tí ò bá liberate wa kúrò nínú irú àwọn ìwà bẹ́ẹ̀ yẹn, the unlawful killings will still continue. So we need to appreciate Allah subhanahu wa ta'ala for giving us opportunity to be liberated from that stage.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, àáfà, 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 àáfà,
Alákọ̀ọ́kọ́ nìyẹn sir. Yes sir.
Hello?
Yes sir.
àáfà. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé wọ́n ṣé lóòótọ́ ni ànábì bá ọmọ ọdún 9 sùn?
Yes sir.
Ṣé lóòótọ́ ló bá sùn?
No, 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 ẹ jọ̀ọ́, ẹ má tí béèrè question yẹn.
Rárá sir, ànábì ò bá ọmọ ọdún 9 sùn.
Ẹ jẹ́ kó continue pẹ̀lú nǹkan tó ń sọ.
Ṣé lóòótọ́ ló bòkú sùn?
Ṣé ẹ gbọ́ mi? Ẹ tí ẹ jẹ́ kí n complete ẹyọ kan ká tó jábọ́, ká tó tó bọ́ sí orí mi.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó complete nǹkan tó ń sọ.
This is how this is not how you engage somebody in discussion.
Ẹ jẹ́ ó ti kíní, ó ti wà rowdy jù. Ó ti wọ́n sọ nǹkan tó ń sọ tán náà.
At least let me complete one before we jump into another one.
Ẹ má ṣe wáàsí fún wa o.
Mi ṣe wá sí fún yín.
Mr. Dilex, Mr.
I was talking about the benefit of Islam ní ilẹ̀ Yorùbá ni.
Mr. Dilex, Afa, Afa, Afa Dilex.
Mi ṣe wá sí fún yín. Mi ṣe wá sí ẹlẹ́ẹ̀kejì. Tẹ́ bá rántí pé there is àṣà kan wà nílẹ̀ Yorùbá.
Ẹ wò, kò sí nǹkan tẹ́ lè sọ tó lè wẹ̀ mí létí. Kò sí nǹkan tẹ́ lè sọ tó lè wọ̀ mí létí.
Mi ní kó wọ̀ yín létí sà.
Mo ti fi Islam lẹ̀, mo ti fi
Mi ní kó
Jẹ́ kó
lẹ̀ nìyẹn.
wọ̀ yín létí, mi ní pé
sọ, jẹ́ kó sọ nǹkan tó fẹ́ sọ ká lè bá clear mind ẹ̀.
Ọlọ́run ò ní jẹ́ ń rí ibi tí máa padà sínú ẹ̀.
Then secondly sir, tẹ́ bá wò pé wọ́n máa ń ṣe oyè abọ́bakú nílẹ̀ Yorùbá.
Mr. Dilex, hold on, hold on, hold on, hold on, Mr. Dilex, tó máa lọ. Hold on, hold on, hold on, Mr.
Oyè abọ́bakú nílẹ̀ Yorùbá yìí kò sí nǹkan méjì wípé tí ọba bá ti kú, wọ́n á pa ẹni tó bá jẹ́ abọ́bakú rẹ̀ lọ.
Dilex.
Tá bá dẹ̀ wo irú nǹkan situation yìí, Islam ló tún lọ, Islam and Christianity ó liberate wa kúrò nínú situation yẹn. Tí kò bá sí ní situation yẹn, máa continue náà.
Ẹ wò, wá sílẹ̀ ń ṣe, wá sí ẹ wá sílẹ̀ ń ṣe, wá sílẹ̀ ń ṣe, wá sílẹ̀ ṣe, má ṣe wá sí, má ṣe wá sí.
Kì í ṣe wá sí èmi àti yín mọ̀ pé òdodo ọ̀rọ̀ ni mò ń sọ. Ṣé kò sí nílẹ̀ Yorùbá, Mr. Jimoh?
Nǹkan tẹ́ ẹ máa bí, nǹkan tẹ́ ẹ máa bí, ẹ fi tó Bible proof wá.
Ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan yẹn, ẹ sọ nǹkan kan, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ sọ nǹkan kan lẹ́ẹ̀kan.
Ṣé eléyìí tí mo sọ yìí kò sí nílẹ̀ Yorùbá, Mr.
Ẹnìkan béèrè question, ẹnìkan béèrè question kan.
Jimoh?
Kan lọ́wọ́ yín, àáfà.
Kí ló béèrè, sà?
Àáfà. Ẹnìkan béèrè question kan lọ́wọ́ yín. Ó ní àwọn mùsùlùmí máa ń pa èèyàn, ó ní àwọn Boko Haram, ó ní àwọn ní Boko Haram wọ́n máa ń pààyàn. Ẹ̀dẹ̀ ń sọ ẹni mùsùlùmí ò pààyàn. Ṣé bẹ́ẹ̀ kí fi fọ́tò ẹ̀hàn yín ni níbi tó ti ń dú èèyàn ní ọ̀bẹ tó tún pe bisimilaì bisimilaì alágbàrò alágbà tó dẹ̀ ń dú lọ́bẹ? Ṣé ẹ̀ ń mú mi ṣeré ni?
Ẹ gbọ́.
Ṣé ẹ̀ ń wáìnì wa ni?
Ọ̀rọ̀ ẹ̀gbọ́n inú ọ̀rọ̀ Boko Haram tó pè ní Boko Haram, tẹ́rí mùsùlùmí ti tèmi, mùsùlùmí wa sọ wípé mùsùlùmí kan àbí mùsùlùmí kan ò ní ẹ̀tọ́ láti gba ẹ̀mí mùsùlùmí àbí ẹni tí ò kí ń ṣe mùsùlùmí. Mùsùlùmí kankan kò ní ẹ̀tọ́ láti gba mùsùlùmí ẹ̀mí mùsùlùmí àbí ẹnì
Èmi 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 ti rí imam.
Ṣé ti understand?
Àáfà.
So tẹ bá wá rẹ́ni tó ṣe bẹ́ẹ̀, tẹ bá wá ṣe ń tẹ bá rí pé ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ẹni náà kò ṣe mùsùlùmí.
Àáfà, èmi ti rí imam tó ń gbèrún dúró tó pa èèyàn. Ṣé ń gbọ́? Ẹgbẹ́ eléyìí ló ń gbèrún dúró, ìmáàmù ni.
Ẹni tó bá pa mùsùlùmí tó bá pa èèyàn, Ọlọ́run pa wá láṣẹ ká pààyàn tí ò ṣe wá ní jàǹbá. Ẹni tó bá wá wúrú wà bá òun kì í ṣe mùsùlùmí òdodo.
Mr. Jimoh, ẹ jẹ́ sáré engage máa yẹn jọ.
Okay, no problem.
Ṣé ẹ get the point mi? Point number 3, sir, on the as regards to the benefit of Islam. Point number 3 ni wípé ẹ̀yin náà wo báwọn egúngún tó ṣe máa ń display. Ẹlòmíì á kàn bọ́ sójú títì, egúngún á kàn mọ́ kọjá lọ, á kàn níbi á kàn mọ́ fi yan àwọn èèyàn, á mọ nẹni innocent person tó kàn lọ on his own. Irú ìyẹn náà, ṣé ìṣẹ̀ṣe là á pè é àbí àníyàn lára? Ṣé ìṣẹ̀ṣe la máa pè yẹn náà àbí àníyàn lára? On the norms tí a bá ní Christianity àti Islam láti liberate wa from those situations, oppression àti intimidation yẹn tó ṣe máa continue lọ nílẹ̀ Yorùbá náà nìyẹn.
Okay.
Another point, sir.
Ẹ ká kọ́ bẹ̀rẹ̀ láti number one.
Àáfà.
Tó bá sọ wípé wọ́n gbé orò, wọ́n gbé orò.
Àáfà, ẹ ní sùúrù, ẹ jẹ́ kẹ́nìyẹn sọ̀rọ̀. Àáfà, ẹ jẹ́ kẹ́nìyẹn sọ̀rọ̀, ẹnìkan fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ kẹ́nìyẹn sọ̀rọ̀. Ẹ sì dánu, ẹ sì ẹ sì panu mọ́ bẹ́ẹ̀.
Please, Ẹ ṣe máa mú láti number one yìí. Ẹ sọ pé Islam, ẹ jọ, Mr. John, ìjọba mọ̀.
Okay.
Ẹ ní pé Islamic ló stop unlawful killing tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, right? So ẹ ní pé allegation yìí ni pé a máa ń pa àwọn èèyàn, pé a máa ń pa fáwọn òrìṣà. So gbogbo alamọ̀kọ́ tó fi ń bọ Fá, alamọ̀kọ́ tó fi ń bògùn, alamọ̀kọ́ tó fi ń bọ Ṣàngó. Ẹ jọ, ṣẹ́ lè sọ òòṣà tí wọ́n fi odindi èèyàn bọ? Ẹ jọ, ẹ sọ fún mi náà. That's my first question for your first. Ká tó lọ sí number two.
Ọ̀ tó bá ti pèèyàn nídìílé ẹ rí, àbí wọ́n ti mú búrọ́dà ẹ rí, àbẹ́ni tó mọ̀, àbí family rí tó ti pa rí,
Ẹni tó sọ òòṣà tó ń fi odindi èèyàn bọ, ẹ sọ fún mi náà.
Ṣe rí tí gbogbo wa tá a bá wà níbí báyìí, tá a bá fẹ́ jẹ́ olóòótọ́ láàrin ara wa, gbogbo wa la mọ̀ wípé nílẹ̀ Yorùbá, ẹ mọ̀ gbọ́, ní ilẹ̀ Yorùbá, tí wọ́n bá fẹ́ ṣètùtù pé kílùú túbà kílùú tùṣẹ, kí Islam tó dé, kí Christianity tó dé, wọn ò kọ̀ láti lo odidi èèyàn láti fi ṣe ìrúbọ.
Ẹ sọ òòṣà tí wọ́n fi odindi èèyàn bọ, ẹ sọ fún mi. And then òòṣà wo ló ń bọ ló ń pa odindi èèyàn fún?
Tó ti pààyàn kan nídìílé yín rí?
Gbogbo questions tẹ́ ń béèrè pé ṣé wọ́n ti pa, ṣé nígbà tẹ́ ń sọ pé ànábì pé ó lọ pa àwọn èèyàn lójú ogun, ṣé ṣé ilé yín ló ti wá pààyàn?
Ẹ má divert attention wa. Ẹ jọ, just answer my question.
Wà nínú
Ilé yín
Òòṣà wo ló ń pa
Quran, ó wà nínú Quran, ó
ànábì náà ti wá
odindi èèyàn fúnlẹ̀
wà nínú
pààyàn?
Yorùbá?
hadith, ìyẹn kọ́ là ń sọ.
Mr. Ajaya, ṣé ilé yín náà ni ànábì ti wá pààyàn, Mr.
Kò yẹ kẹ́ máa jẹ́ kẹ́ máa bá àwọn èèyàn báyìí sọ̀rọ̀, ẹ̀kọ́ waste intelligence wa nìyà.
Ajaya?
Ẹ ká lọ sí number two.
Irọ́ ni ẹ ní.
Tí ẹ bá lè answer number one question, ẹ ká lọ sí number two.
Mr. Ajaya, give me constructive criticism.
Hey, bra, àgbàlagbà ní ẹjọ́, ẹjọ́, mo kéré sí yín, ẹjọ́, ẹjọ́, má jẹ́ disrespect yín.
Gbogbo nǹkan tẹ́ ẹ sọ yìí. Mr. Ṣàdàgbà, I'm a young guy like you. I'm a very young guy like you.
22 lèmi, ẹ jù mí lọ. Ẹ ká lọ sí number two.
Èmi kò mo tẹ̀ wá mí ìdẹ̀ wá jù yín lọ.
Ẹ sọ wípé abọ́bakú, ẹni pa abọ́bakú.
Ó ti wà brainwash, ó ti wà brainwash.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n joyè abọ́bakú,
Ẹni abọ́bakú, right?
You are talking nonsense.
àbẹ́yìn ò mọ̀ sí.
You are talking jargon.
Ṣé ẹ lè dárúkọ abọ́bakú ẹ?
I'm not talking nonsense.
Ẹ ká kọ́ mú báyìí, ẹ ká kọ́ mú báyìí.
Ṣé ti rí yàtọ̀ tó wà láàrin èmi àti yín?
Ṣé lè dárúkọ abọ́bakú ẹ̀yọ̀ kan tẹ mọ̀ ẹ́ pọ́ rí ọ̀pá pẹ̀lọ́ba?
Ṣé ti rí yàtọ̀ tó wà láàrin èmi àti yín? Islam tèmi kò kọ́ mi bí wọ́n ṣe máa ń insult àgbàlagbà. Ṣé ti rí yàtọ̀ tó wà láàrin àwọn méjèèjì pẹ̀lẹ́sìn?
A ti kọjá gbogbo abọ́bakú làwọn á sìn. A ti kọjá gbogbo abọ́bakú làwọn á sìn.
But ẹ̀yin, you talk to people anyhow because Islam does not allow me to talk to àgbàlagbà or láti ríyàn fín.
Bra, bra, tọ́wọ́ ẹ bá dá ẹ lójú, rap pẹ̀lú mi,
Ṣé ẹ understand?
Islam tó ń gé èèyàn lórí, you are not Muslim.
abọ́bakú làwọn báyìí. Ẹ dárúkọ abọ́bakú ẹ̀yọ̀ kan.
You are not Islam.
Abọ́bakú ẹ̀yọ̀ kan
Eléyìí tí mo sọ, did you
Go practice Islam.
ti pa.
accept it?
Boko Haram ló practice Islam.
Did you accept the first one tí mo kọ́kọ́ sọ?
Tó bá mọ̀.
You know, I did not accept because I asked you òòṣà wo ló ń fi odindi èèyàn bọ?
Ẹ bá wa power tap, kí ló ń ṣẹlẹ̀? Network wa yìí ti ń gbọ̀n.
You could not give me any answer. You are just parabolating. So I leave you for that. Let's go to number two. Any
A máa ń pa abọ́bakú fún ọba. Ẹ sọ oyè ọba, ilẹ̀ ọba tó sì ń jẹ abọ́bakú one, ẹ dẹ̀ sọ abọ́bakú ẹ̀ẹ̀kan tẹ mọ̀ ẹ pọ̀ pa. Ẹ sọ fún mi. Bẹ́ẹ̀ ni àṣà yẹn àti Nollywood kò tẹ̀ ń dá gbogbo àwọn. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé Nollywood wọ́n kọ́ bẹ̀rẹ̀ the early stage of this Nollywood, you know that it's the missionary that was sponsoring those lélẹ̀.
Kì í sọ̀rọ̀ Nollywood Ọmọ àlè ní
Do you know that the Nollywood
You stand up vividly now? Kẹ́ ẹ sọ wípé the way ìṣe ìwà àti àṣà Yorùbá tí wọ́n practice nínú fíìmù àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ release yìí tí wọ́n ṣe ní Lisabi Award, ṣe fẹ́ sọ wípé gbogbo àwọn àṣà yẹn wípé It's not Yorùbá culture?
Ẹni sùn, ẹni sùn, mo ní question. Field mi lélẹ̀, field mi lélẹ̀. Ẹjọ, ẹjọ, mo ní answer tó lè.
Ṣe sọ pé kì í ṣe Yorùbá culture?
Ẹ jẹ́ n sọ̀kan fún yín.
Ẹ deny pé gbogbo practices yẹn, they are not Yorùbá culture.
Ẹni sùúrù, mo ní answer tó eléyìí. In Yoruba culture, in film industry, the people that control the story are the producer. Bra, go inside that film. Ẹ mẹ́rin tó spend nínú film ẹ̀ tẹ́ bá ti ẹ̀ ń wò, ẹ máa rí pé they spend a huge money. Ẹ wo àwọn tó mú owó yẹn wá, ẹ wo position tó jẹ́, ẹ wo religion tó ṣe, ẹ wo orí èèyàn tó jẹ́. It's like, are you even normal? It's the producer that will tell you the kind of story you want in his film.
I'm extraordinarily normal, sir. I'm extraordinarily normal. As what I am saying.
You are not normal. You are not normal.
I'm telling you now, I'm telling you now that it's the Nollywood industry that tarnish Yoruba's image.
Kò gbẹ́nu ẹ̀ sọ́mọ Yorùbá. Kò gbẹ́nu ẹ̀, you are not normal.
Aside from the Nollywood industries, Mr.
You are a madman. You are a madman, brainwash.
Ijaya, tí ẹ bá ti
Poverty and slavery bẹ́ẹ̀ jà.
I'm not a madman. Ṣé ti wí pé èmi tí mi lè sọ fún yín pé ẹ̀yà wèrè? Ṣé ti pé tẹ́mi ò bá lè sọ pé ẹ̀yà wèrè, tẹ́mi dẹ̀ lè sọ jáde lẹ́nu.
Orí ẹ̀ ò pé. Kò gbẹ́nu ẹ̀. Ará àtàlẹ́ ẹ̀kọ́ máa ṣọ̀kan tí wọ́n ń sọ ọmọ Yorùbá. Tó bá yóò tó gbogbo nǹkan tó ń
Ìjọ tẹ́lẹ̀ bá ti wá sọ pé wọ́n ń ṣe abọ́bakú kan àbí kíní, wọ́n ń pààyàn fún ìlú kan, ẹ béèrè òòṣà wo ló ń pọ̀ dídí èèyàn fún. Question ẹ̀kọ́ kan máa béèrè lọ́wọ́ ẹ̀, tí ó bá ti lè sọ answer ẹ̀, ẹ gbé ìyá ẹ̀ ṣèpè ní. Ó ti sponsor Nollywood then. These are the missionary, àwọn ló ń sponsor Nollywood ní the early early age. Kí ló dé ṣe fún kọ́balẹ̀ máa tarnish image àwọn òṣèṣà Christian wọn, missionary Christian, ẹ̀ máa bá máa sọ̀rọ̀ òfò.
Ọ̀rọ̀ bá mi mute. Àbọ̀rú àbọ̀yè o. Ẹ jọ̀ọ́ bá má bínú.
Ṣiṣẹ́ agbo
Bọ́rúbọyè o, gbogbo ilé, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ ní sùúrù. Ẹ kọlà. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ó yá, gbomi.
Àbọ̀rúbọ̀ gbogbo ilé, jẹ́ ká take it easy. Mr. Ijaye, take it easy pẹ̀lú bọ̀bọ̀ iná o, kò dáa. Delex, ibo lọ́pọ̀ tí ń pààyàn mọ́ ń gbọ́ tiẹ̀ bàbá mi.
Yeah, ẹ ṣé o, thank you for the opportunity given again. Secondly, the when the there was a time the death of the then Oni of Ife, Baba Sijuade.
Ṣé o lè sọ Yorùbá torí Ṣé o lè sọ Yorùbá torí Ọlọ́run mi, gbogbo ìwé ẹ̀mí òkè mo rí sí.
So nǹkan tó ń sọ sí ni pé wọ́n pààyàn, wọ́n pa bàbá fún Ọọ̀ni of Ifẹ̀, àbí?
Nígbà tí bàbá Síjúwadé, ẹ máa gbọ́, nígbà tí bàbá Síjúwadé, Ọọ̀ni of Ifẹ̀ ní àná, nígbà tí wọ́n tán wájà, nígbà tán wájà Abọ́bakúgbà náà, we were made to realize that he ran away and he had Abobaku, which every one of us knows here the Ọọ̀ni had Arobaku before it was cancelled.
Listen, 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 listen. Délé, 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 ní sùúrù. Délé, ní sùúrù. Délé, stop gbogbo tó máa ti ní kò ní sùúrù, ẹ̀yọ́ ń gbọ́, ní sùúrù ni. Ah, ṣé tẹ́ fẹ́ máa sọ èyí tó sọ èyí tó bí ìmọ̀ tó ti gbọ́ trash ni. Wọ́n ti bí mi after independent, mi dẹ̀ tí gbọ́ rí wípé wọ́n pa anybody fún akọ́ wa kú. Mo dẹ̀ ṣọ́kàn tí bí ẹgbà tán bí mi. There is no place in history of Nigeria tó bá wo lọ́nìwù tó ń wo ti ń pọ̀ jù ni. Kò ṣẹlẹ̀ rí, kò dẹ̀ ní ṣẹlẹ̀. Tó bá dẹ̀ mọ̀yàn tó pa ibi ẹ̀gbọ́n ẹ̀, kò jẹ́ kí n gbọ́. Sori when it comes to listen, tó máa ń sọ rumour fún yín, tó máa ń gbé rumour káàkiri, I don't know how old you were then. Ẹgbẹ́ ṣe ń gbọ́ àwọn fẹ́ pa bàbá bùkọ́, kò sí nǹkan tó jọ. Kò jọ bí kankan, kò jọ anywhere.
Sir, this is not a rumour, sir. Eléyìí ò kì í ṣe rumour, sir. Kò dẹ̀ kì í ṣe nǹkan tí wọ́n ń fi spoon nù mí láti sọ pé lọ́ máa sọ báyìí, lọ́ máa sọ báyìí káàkiri ìta. It is what almost 95% of the original Yorubas knows and understood the history, the historical background
Àbọ̀rú àbọ̀yè.
Bọ̀bọ̀ ìbò tó sọ yẹn, bọ̀bọ̀ yẹn piss me off pẹ̀lú òyìnbó
of Yorùbá.
Àbọ̀rú
tó sọ, òyìnbó tó gbọ́ tó sọ yẹn piss me off.
Ìyá mi, mo kí gbogbo ilé o.
Òyìnbó ẹ piss me, òyìnbó ẹ piss me off, rubbish òyìnbó tó sọ lẹ́nu yìí.
Ó yá, ẹ má
Mo kí
Tó gbọ́ tó sọ Yorùbá ni.
bínú, ẹ ní sùúrù.
gbogbo ilé o.
Ẹ ní sùúrù. Ẹ ìyá Ajébùkúnmi, ẹ ní sùúrù, ẹ má bínú. Ẹ bàbá Délé, ẹ má bínú. Èmi ní a lot of things tí mo fẹ́ bá yín sọ, ṣùgbọ́n ká tó bẹ̀rẹ̀ ná, èmi fẹ́ mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ọmọ kóòtù òjìrè ni mò ń bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ibo lẹ ti wá láti ilẹ̀ kóòtù òjìrè? Ìyẹn ìkíní. Mr. Délé,
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ṣé ẹ̀ ń gbọ́ mi, madam?
Mo ń gbọ́ yín, bàbá mi.
Ọmọ Yorùbá, original Yorùbá ni mí.
Níbo nílẹ̀ Yorùbá lẹ ti wá, bàbá mi?
Òṣogbo Òròkí Àsálà.
Ok.
Òṣogbo Òròkí Àsálà. Ibẹ̀ náà ti bí mi lọ́mọ nínú ìdílé ọba, ní ìdílé ọba lóṣogbo.
Ní agboolé ibo ń bẹ̀? Ẹ má bínú, bàbá mi. Níbo ń bẹ̀ náà?
Ẹ lè mọ Òṣogbo náà.
Ẹ tí mi ò bá mọ àwọn bàbá wa kan, èmi ní ìsọmọ Ọ̀pẹ̀rù ni mí. Mo máa ń sọ lójoojúmọ́ ń bì wípé ìdílé Amọ́roro ni mo ti wá ní Pẹ̀rù. Ṣó ti yé yín? Ṣé ń gbọ́ mi?
Ẹ pé ok. Ajíbọ́lá Ṣògodẹdẹ, Ajíbọ́lá Ṣògodẹdẹ nílùú Òṣogbo, níbẹ̀ náà ti bí mi.
Ṣé lè bá wa kí oríkì ìdílé yín yẹn díẹ̀?
Torí wípé ìdílé ọba ni mí, àwa tá a jẹ́ ìdílé ọba ní ìlú Òṣogbo, Ìjẹ̀ṣà ni a ti ṣẹ̀ wá láwa tá a jẹ́ ìdílé ọba.
Ẹ ní sùúrù, bàbá mi, ìyẹn kọ́ ni mo sọ pé ìyẹn kọ́ ni mo ní kẹ́ ẹ sọ, bàbá mi.
So tó bá fẹ́ kí wa, wọ́n máa ń kí wa mọ́ orí.
Ẹ máa ẹ bá mi kí oríkì ìdílé yín yẹn gangan gangan kan tí mo fẹ́ nìyẹn.
Yes, madam.
Mo ń bá yín sọ̀rọ̀ yẹn, ẹ máa dáhùn lẹ́sẹ̀kẹsẹ̀.
Ok. Tí wọ́n bá kí wa, wọ́n máa ń kí wa ní Ìjẹ̀ṣà arágbópolé abọ́mọbì, Ìjẹ̀ṣà tí kò rídìí ìsáná, ilé ni ọmọ ẹrú ọwá tí múná lọ sí oko. Reason tán ṣe máa ń kí wa bẹ́ẹ̀ ni pé ìlú Gbòpolé nílẹ̀ Ìjẹ̀ṣà la fi gbé adé wá.
Àfẹ́ mo fi reason rẹ̀ fi reason lẹ̀, ẹjọ́
Ìbéèrè reason, bàbá mi. Ẹ ní sùúrù, bàbá mi.
Fi reason lẹ̀, wọn bí ẹ reason ni ẹjọ́ yóò jọba iná.
Mi ì tí ì béèrè reason lọ́wọ́ yín, mò ń béèrè agboolé ibi tẹ́ ti wá.
Ẹ tó wà ní táìmù ẹbí jàre.
Mo ti sọ agboolé fún yín.
Mo dẹ̀ ń béèrè oríkì. Ẹ ní sùúrù. Nǹkan tí bá béèrè lọ́wọ́ yín ni kẹ́ bá mi máa dáhùn, bàbá mi. Ṣó ti yé yín? Ẹni wípé wọ́n máa ń kì yín mọ́ Ìjẹ̀ṣà torí wípé àwọn bàbá ńlá yín, Ìjẹ̀ṣà ni wọ́n ti wá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́mi ṣe wà yìí nísìnyìí, ẹni tó tẹ ilẹ̀ Ìpẹ́rúdó, ilẹ̀ kí ló ti ń porúkọ ẹ̀, Ọ̀yọ́ ló ti wá, ọmọ ọba Ọ̀yọ́ ni. Ṣùgbọ́n tó máa ṣe ń kì wá, tó máa kì wá lọ kì wá bọ̀, wọn ò kì wá dé Ọ̀yọ́ rí. Bóyá mi ò mọ̀ ní o, bóyá oríkì ìlú lè wà ńbẹ̀, bọ́ oríkì ìdílé wa, torí ìdílé ọba lèmi náà ti wá námọ́roro.
Nǹkan tí bẹ́ẹ̀ ni, madam.
So ẹni sùúrù, bàbá mi, mi ò lè bá yín argue point ibẹ̀ yẹn. Tó ti yé yín, ẹ má tí ì dá mi lóhùn tí mi bá ní pé kẹ́ ẹ dá mi lóhùn. Ẹ ní sùúrù. Tó ti yé yín, ẹ calm down, ẹ mú mi. Now, ẹ ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa àwọn baba ńlá wa wípé wọ́n máa ń fèèyàn rúbọ, wọ́n máa ń ṣègbà, wọ́n máa ń ṣàwò. I will be straight with you. Inú Islam ni wọ́n bí most of us.
Ni wọ́n bí wa sí. Ìkíní. Ẹlẹ́ẹ̀kejì, ẹ jọ̀ọ́, ta lẹni tó ṣe tó dá àwọn ìbéèrè míì wà tí mo tún fẹ́ béèrè. Ta lẹni tó tẹ ìlú Òṣogbo yẹn? Ta lẹni tó tẹ̀dó? Òṣogbo tẹ́lẹ̀ tí wà yẹn, ta ló ní ẹ mute bàbá mi, mò ń gbọ́ yín.
Ọba Lárọ̀ọ́yè ló tẹ ìlú Òṣogbo dó nígbà tí wọ́n ní pọ́blẹ́mù omi láti ìlú Gbòpólí láti ilẹ̀ Ìjẹ̀ṣà náà fi wá tẹ̀dó sí Òṣogbo.
Ok, odù Ifá wo ló bí lọ́fi ló tẹ Òṣogbo dó?
Èmi ò kì í ṣe oníṣẹ̀ṣe, so mi ò ní idea nípa odùfá.
Ẹ ní sùúrù, eléyìí ò ń sọ̀rọ̀ oníṣẹ̀ṣe àbí kò sí oníṣẹ̀ṣe o, tó ti yé yín. Eléyìí heritage gbogbo wa ni, history wa ni, orísun wa ni, whether you like it or not. Nǹkan tó bí gbogbo wa nìyẹn, that is orísun wa. Ẹ mọ̀ pé wọ́n máa ń sọ pé odò tó bá gbàgbé orísun, ó máa ṣe kí ni? Ó máa gbẹ. Eléyìí ò kànràn wípé mo jẹ́ oníṣẹ̀ṣe àbí mi ò jẹ́ oníṣẹ̀ṣe, just have to have basic knowledge. Irú bẹ́ẹ̀ sọ pé ta ni first person tó kọ́kọ́, ta ló tẹ̀lú Òṣogbo tẹ́ sọ yẹn, it is part of ẹ̀ kí ló ti ń porúkọ ẹ̀, ogún ìní yín láti mọ̀ who you really are, where you come from, your history. That is one of ogún ìbí yín, your birthright.
Madam Osatola, nǹkan tẹ́ sọ tí mo ti tí ẹ ti béèrè tí mo ti dá yín lóhùn yẹn, táwa jọ wípé ọmọlé tí wọ́n ti ń ṣe àwò ní mí ni, bóyá ó ṣeé ṣe kí n mọ odùfá tó tẹ̀lé Òṣogbo dó, ṣùgbọ́n mi ò mọ odùfá torí wípé mi ò ṣe nílànà Ifá.
Bàbá mi, it's not your fault. It's not your fault. Ṣó ti yé yín pé ẹ mọ̀? Most of us àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe àwárí ara wa la bẹ̀rẹ̀ sí ní padà sílé, la bẹ̀rẹ̀ sí ní béèrè béèrè lọ́wọ́ àwọn àgbààgbà nílé. Now, ó dà pé to some extent I want to agree wípé ọmọ kóòtù òjìrì ni, even pẹ̀lú risk wípé a ti ní identity crisis láàrin wa díẹ̀díẹ̀, torí pé a ní àwọn ọmọ Fúlàní tí wọ́n bí sí ilẹ̀ wa, tí wọ́n wà, tí wọ́n dàgbà orí ilẹ̀ wa lọ́ti lórí wọn rí, kódà wọ́n tún gbọ́ èdè yẹn ju àwa gan lọ tá a jẹ́ ojúlówó ọmọ. Ṣùgbọ́n mo fẹ́ agree at this point wípé okay, kí n fún yín pọ̀ ọmọ kóòtù òjìrì nìyẹn. Mo wá fẹ́ sọ kinní kan fún yín. Ẹni wọ́n máa ń pa odindi èèyàn, ẹ dẹ̀ wà so adamant about it. Mi ò ní blame yín, mi dẹ̀ ní bú yín. You know why? Èmi náà ti sọrú ẹ̀ rí. At some point, ọ̀pọ̀lọpọ̀ àwa tá wà ń bí ti sọrú ẹ̀ rí, but ìgbà táwa náà wá dàgbà, tá a tójú bọ́, là ń lu ọpọlọ wa díẹ̀díẹ̀ wípé àwọn nǹkan tó tiẹ̀ sọ yìí, báwo lèèyàn ṣe máa sọ pé gbogbo nǹkan nípa mi ò dáa, gbogbo nǹkan tó jẹ́ orísun tèmi ò dáa, ṣùgbọ́n orísun olórísun ló dáa jù? La bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni, la bẹ̀rẹ̀ sí ní retrace step wa. Bàbá mi Délé, mo máa béèrè ìbéèrè ẹ̀yàn kan lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, kí n sọ fún yín wípé mọ́mì yín ò mọ oúnjẹ sè. Mo wá sílé yín, mọ́mì yín dáná, wọ́n gbóúnjẹ fún mi, mo jẹ. Ó wá dijọ́ kan, àwa jọ ń ṣeré, wọ́n á sọ fún yín, ó wá di bí ọ̀rọ̀ aṣọ, wọ́n á sọ fún yín pé kí ni ìwọ tó jẹ́ pé ìyá ẹ̀ gan-an gbàtà débẹ̀ gan-an, magí fẹ́ẹ̀ pọ̀ jù àbí iyọ̀ fẹ́ẹ̀ pọ̀ jù, báwo ló ṣe máa rí lára yín, ìyá mi, bàbá mi? Ṣé ẹ gbọ́ mi, bàbá Délé?
Ẹhẹ́, madam, lórí nǹkan tẹ́ sọ yẹn mà.
Ẹ ìbéèrè ni mo béèrè, báwo ló ṣe máa rí lára yín?
Ìgbà tẹ́yìn jẹ oúnjẹ yẹn, èmi tí mo jẹ́ ọmọ sí ẹni tẹ́ sọ̀rọ̀ sí, mo lè má fi comfortable pẹ̀lú ẹ̀, but ẹ̀yin tẹ́ ẹ sọ bẹ́yìn ṣe ẹ máa gbọ́ o.
Kò ṣe pé mo lè má ẹni sùúrù, ẹ má fi Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, bàbá mi, mi ò fẹ́ chorus answer. Your own mother tó lóyún yín, tó lóyún yín, tó bí yín, tí ò rọ̀ yín pa láti kékeré, ẹjọ́ jíjẹ, ọjọ́ àìríjẹ, ọjọ́ tí ọ̀kẹ́rẹ́ ìyá yín pebi sùn nítorí tiyín, Tó ti yé yín, ọjọ́ tó jẹ́ wípé ara ẹ̀ ò ní yá, ó tún sì máa padà attend sí yín. Gbogbo kinní yẹn, yín lẹ mọ sórí ibẹ̀ o, èmi ò mọ̀ o, ọ̀rẹ́ yín lásán ni mo jẹ́. Mo wá wá sílé yín, mo wá jẹun. Ìgbà tí mo jẹun tán, àárín èmi àti yín, àwa ń ṣeré gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Nǹkan kan bí ìjà wa fẹ́ ṣẹlẹ̀, mo wá ní kí ni ìwọ tí ìyá ẹ̀ ò mọ oúnjẹ ṣe gbà yẹn, òun náà ládélé yín yẹn, ọbẹ̀ pàdé mi inú gbùkọ́ àti ẹ pé iyọ̀ gan ti fẹ́ẹ̀ bẹ́ orí ẹ̀, kò tiẹ̀ sí ẹ lóròró ńlé yín, epo lẹ fi dín kinní. Mo bẹ̀rẹ̀ sí ní rush. Báwo ni ó ṣe máa rí lára mi? Ò fẹ́ kóró sàǹsà.
Ẹ wò Madam, ẹ wò, Madam Osatola, sẹ́ni tí wọ́n máa sọ̀rọ̀ tí ò dá sí yẹ ẹ máa gbọ́.
Báwo ló ṣe máa rí lára yín? Ẹ ti porúkọ mi, èmi ò pe orúkọ yín.
Kò sẹ́ni tó máa ẹ jẹ́ Kò sẹ́ni tó máa sọ̀rọ̀ tí ò dá sí ìyá ẹ̀ tó máa wà comfortable pẹ̀lú ẹ̀. Ṣé ti understand? Lórí nǹkan tí ẹ fẹ́ mú yọ ń bẹ̀ kò ju pé Yorùbá culture.
Ẹni sùúrù, ẹni sùúrù bẹ́ẹ̀ yẹn, ẹni sùúrù bẹ́ẹ̀ yẹn. Mi ò, Babadélé, Babadélé, mi ò béèrè culture Yorùbá lọ́wọ́ yín. Your mother, your own mother that bred you, brought you up, gave birth to you, got pregnant, almost kú lórí pé wọ́n fẹ́ bọ̀rọ̀ bí yín ni mò ń sọ. Mi ò sọ̀rọ̀ culture anything. I'm not, don't even divert.
Yeah, mo ti sọ fún yín, kò sẹ́ni tó máa sọ̀rọ̀ kò bá kùn gbé sí ìyá tó bí mi lọ́mọ.
So how would you feel? You, I'm not talking, don't give me a chorus answer, Babadélé. Délé, I'm not talking about anything.
Mo ní kò ní tẹ́ mi lọ́rùn tẹ́nìkan bá sọ ọ̀rọ̀ kò bá kùn gbé sí ìyá mi, kò ní tẹ́ mi lọ́rùn tó bá sọ ọ̀rọ̀ kò bá kùn gbé sí ìyá mi.
Thank you. Then you Ẹ jọ̀ọ́, ẹ pause níbẹ̀ yẹn, ẹ ṣeun.
Àbí?
Mi ò fẹ́ chorus answer ni mo ti sọ fún yín. That is how we can have a healthy conversation. Now, kò ní tẹ́ yín lọ́rùn torí wípé téèyàn bá sa ọ̀rọ̀ kò bá kùngbé sí ìyá yín, láti bẹ̀ lọ ẹ lè má dọ̀rẹ́ mọ́. Àbí kí ni nǹkan tẹ́ fẹ́ sọ bẹ́ẹ̀ yẹn? Ẹ lè jà.
Possibility wà.
Thank you. Thank you. That is what you are doing now. You are doing that thing. Tẹ́ ẹ̀ ń sọ wípé kò ní tẹ́ yín lọ́rùn tí èèyàn bá ṣe fún ìyá yín. It is what you are doing directly to yourself. Not indirectly. You are doing it and you are doing it on a public space. Don't you think you should be ashamed of that?
Madam, I what I am saying here, ṣe rí ìyàtọ̀ wà láàrin àṣà ẹ gbọ́ o, ìyàtọ̀ gidi wà láàrin àṣà àti ẹ̀sìn.
No. No, no, no. Wait, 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 wait. You came here. Wait, let me, I don't want to go back to whatever religion you are doing, whatever anything you are doing. I want to tell you pé as ọmọ kóòtù òjíire, born, bred, full-blooded one, you should be ashamed for what you're doing because you are here today not defending yourself, but you are defending somebody else. Another race that has nothing to do with you, that has got nothing to do with you. And this race, wọ́n gbé ẹ̀sìn yẹn wá ni.
Madam, ẹ má get me wrong.
Race tí wọ́n ní sùúrù, ní sùúrù, ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀ mi délẹ̀.
Torí pé kò sí decorum.
We are not having an argument, we are having a conversation. I don't like to have arguments. So if I drop you now, I will have nothing to lose. It is you that will not be able to hear your opinion. Then I will go and say whatever that I have in mind. If you can stay in the comment section, if you want to learn from there, fine. Mi ò fẹ́ kí bí yìí jẹ́ argumentative platform and ní conversation ni.
Ṣé àpẹ́ ilẹ̀ ni platform? Ṣé àpẹ́ ilẹ̀ ni platform? It's your choice to let me stay.
Can I let me bring you down so that we can talk from there.
It's your choice to let me leave.
Ẹ má gbé wọn wálẹ̀, ìyá mi. Mr. Délé, ẹ ká wọ́n ti gbé wálẹ̀.
Èmi ni mo, ẹ ní sùúrù, ìyá Ajébùkún, èmi ni mo gbé wọn wálẹ̀. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀ mi délẹ̀. Now, ìdí tí mo ṣe ṣe illustration yẹn pẹ̀lú Délé ni wípé, now you said you will not be happy téèyàn bá insult ìyá ẹ̀ fún, because we will not be able to talk tí Délé bá wà níbí. Téèyàn bá insult ìyá ẹ̀ pọ́bẹ̀ tó sì ò dáa, be it your friend, be it anybody, inú ẹ̀ ò ní dùn sí i. Àwọn ìyá ìyá àwọn bàbá yìí ni wọ́n fi owó wọn rán yín nílé kéwú ẹ láti ilẹ̀. Ẹ wá ṣe tán, ẹ wá pè wọ́n, ẹ wá kọjú sí wọn, ẹ wá sọ fún wọn wípé wọn ò dá mọ́. Now, à ń sọ wípé lórí ilẹ̀ wa, wọn kì í ṣe bẹ́ẹ̀, wọn kì í fèèyàn bọ ẹni òrìṣà. Mention ó ní àwa tá a jọmọ ojúlówó ọmọ Yorùbá, a mọ̀ wípé lótìtọ́ ló ń sọ. Ẹjọ́, ta ló ní ara ẹni sùúrù, ìyá Adébùkún.
Ìyá mi, ẹ bá jẹ́ ká ìyá mi, ẹ jẹ́ ká gbé padà wá sókè mà. Yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ má tí ì gbé padà wá sókè because I don't want to be I don't want to, mi ò fẹ́ wà in kí ló ti ń porúkọ ẹ̀, mi ò fẹ́ kínú bí mi tó ti yé yín. Ẹni tí màá sọ̀rọ̀ tó máa dá ọ̀rọ̀ mọ́ mi lẹ́nu, mi láìkẹ́. Now, ẹni tí ẹ jọ̀ọ́, ẹ má bínú, please. Tí bá ti ń sọ̀rọ̀, téèyàn bá ti dá mọ́ mi lẹ́nu, I don't like it, please. Ẹ jọ̀ọ́, ìyá ajé bùkún mi, because àwọn ọ̀rọ̀ wà tó yẹ wípé 121 people ló ń gbọ́ wa. We don't know who is who. We have to address every mistake. À ń sọ wípé wọn ò kì í fi òrìṣà bọ anybody ní ilẹ̀ wa. You were so adamant pé bó ṣe rí nìyẹn, ká dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó dẹ̀ wá ń try láti make us feel bad wípé bí ìgbà tó yẹ pé ẹ ń parọ́ ni, ẹ kàn fẹ́ borọ́ mọ́lẹ̀ ni, ẹ fẹ́ bo kinní kan mọ́lẹ̀ ni. Kí ló dé? Ṣé kò sí? Ẹ kàn fẹ́ bo kinní kan mọ́lẹ̀ ni ẹ. So àwa dẹ̀kẹ̀rẹ́ táwa wà nínú Islam tẹ́lẹ̀ tá a padà sílé, àwa náà ti rí ìṣẹ̀ṣe to some level now. Ṣáwa wá ní ara òfò ní mélòó la bí tá a máa fẹ́ kàn fi ìkan rúbọ? Ta ló lára òfò pé ókè o, ògùn yìí wọ́n máa ń bẹ́ orí èèyàn síbẹ̀ ni o? Nígbà tó bá bẹ́ orí gbogbo ọmọ ìlú tán gbà ó ní òní kan tèèyàn. So àwọn nǹkan kan wà tá à ń sọ nílé ayé yìí lórí anywhere tá a bá ti ń sọ is common sense, and it is not even common pẹ̀lú bó ṣe pé common sense tó kò common. So pẹ̀lú àwọn tá a bá lè rí mùsùlùmí tó ń lo common sense pẹ̀lú connection la fi máa rí wọn. Ó ní wọ́n ń pààyàn rúbọ. Mo máa ń wo Asian movie ni mo máa ń wò jù láyé mi. Nínú movie wọn, tí ọba bá ti kú àbí tí ìyàwó ọba bá kú, gbogbo àwọn ìlàrí ọba eléyìí tó bá trust jù, òun ló máa sin pẹ̀lú ẹ̀. Nínú àwọn Asian movie o tí mo máa ń wò, wọ́n máa sin alive ní o, kò ṣe wọ́n máa pa pẹ̀lú ẹ̀. Ṣé nínú àwọn ìyàwó wọn, ìyàwó ọba nínú movie, Asian movie yẹn náà, tó yẹ ìyàwó ẹ̀ bá ti kú báyìí, wọ́n máa pa gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ̀, gbogbo àwọn tó ń serve ẹ̀, obìnrin, gbogbo wọn, wọ́n á pa wọ́n pẹ̀lú ẹ̀ pé kó lọ máa serve ẹ̀ ní beyond. Eré gbé kíní ẹ̀ sókè jọ nítorí Ọlọ́run, or you leave it when I finish talking. Wọ́n á ní kó lọ máa serve ẹ̀, àwọn tó ń serve ẹ̀ láyé kán tún lọ máa serve ẹ̀ in the world beyond. Mi ò tí ì rí àwọn ọmọ Asian tí wọ́n dìde tí wọ́n sọ wípé àwọn ò fẹ́ràn ibi táwọn ti wá mọ́, àbí nítorí evil ni wọ́n. Dọ́là tẹ bá dé, ẹjọ́ ẹni tí ó bá ti wá sókè, tí ó bá ti lè mute, ẹjọ́ ẹ bá mi gbé wọn wálẹ̀ padà, ẹ má bínú, torí mo mute wọn tún hàn mute. So tẹ bá lọ sí restaurant, China restaurant, Chinese restaurant, wọ́n máa gbé gbogbo nǹkan tí wọ́n ń bọ yẹn, wọ́n máa gbé sẹ́nu ọ̀nà. Ẹ fẹ́ lè máa rí nínú oúnjẹ yín gan. Ẹni yẹn máa jókòó báyìí, ó máa dúró, ó máa sanra báyìí, ó máa mú kinní dá bí Buddha bí nǹkan. Ẹ fẹ́ lè máa rí nínú oúnjẹ yín, ìmíì máa dàbí dragon, ìmíì máa dàbí ejò oríṣiríṣi. Ẹ dẹ̀ ń lọ, ẹ̀ ń káwọn ọmọ lọ, ẹ dẹ̀ mọ culture wọn. Àwọn wọn yóò dẹ̀ ever ní ọjọ́ kan sọ pé Christian ni wọ́n. Mi ì tí ì rí Christian ní Chinese àbí Mùsùlùmí Chinese, mi ò rí rí. Same thing goes for the Indians. Kíní ọ̀rọ̀ tó máa ń ṣe yẹn, tó máa fi kíní red sáàrin orí wọn yẹn, they do it with pride. Kí ló dé táwa dúdú, tá bá a ṣe dúdú, ìṣọpọlọ wa dúdú ni? Ṣé bá a ṣe dúdú, ìṣe ọpọlọ wa dúdú ni? Wọ́n ń sọ language wọn láàrin ìlú wọn, wọn kì í sọ language oní language. They improve with their technology, everything ni wọ́n fi improve because wọn ò gba àjòjì nǹkan láàyè láàrin wọn. So ìwọ wá wá on a public space, ó wá ń sọ wípé àwọn baba ńlá ẹsẹ̀ ẹni ibi ni wọ́n, and so a gbọ́dọ̀ kọ̀yìn sí wọn for life. So inferiority complex ó ti wulẹ̀ dálẹ̀ fúnra ẹ nìyẹn. Tó bá ti rárá bò ó superior jù ẹ lọ, ó dẹ̀ gbúdọ̀ sáàfẹ̀ títí ayé ẹ̀. Ṣe bí nǹkan tó ń ṣẹlẹ̀ sí Àwọn èèyàn wa nílẹ̀ Àràbó nìyẹn. Táwọn obìnrin wa bá lọ, ìyá máa bá ẹ, bàbá máa bá wọn sùn, ọmọ máa bá wọn sùn, àwọn ọ̀rẹ́ máa dé àtògì sí wọn lábẹ́. Ìjọkíjọ tó bá dẹ̀ rí wípé ó wà vulnerable, wọ́n á yọ gbogbo àwọn organs ẹ̀ tó tún wà òkè, wọ́n á máa lò ó, wọ́n á dẹ̀ pa just like that. Can we deny that fact? Òun là á rí lórí social media now, bó ṣe ń ṣe wọ́n ní ilẹ̀ Àràbó. Ẹ̀gbọ́n bàbá tèmi, wọ́n lọ sílẹ̀ Saudi, not just any Oman, gbogbo ilé tí àwọn èèyàn ń lọ nísìn, Saudi gidi ni wọ́n lọ. Ìgbà táǹtí yẹn máa dé, ó gbé Islam sílẹ̀ ni. Ìjọ tó máa dé bá à ń kéwú lókè ni, tó ní pé òun díjú òun kóun tó là á, àáfàá tó ń kọ́ wa ń kéwú yẹn kan, òun fẹ́ wà tì ó kójọ́, ó kó ẹjọ́, ó rò ẹnu fẹ́ bó, because ọdún náà lọ́hùn ló ń pa wọ́n ní Saudi. Gbogbo dúdú tó wà ńbẹ̀, wọ́n ń pa wọ́n ní pé pa ni, bíbẹ́ lórí ni. Ìyá àgbà mi ti ẹ̀rù pé wọ́n ti pa òun náà ni, tó kàn ń sunkún ojoojúmọ́ ló ń sunkún. Ìjọ́ tí dánfó máa wọ àwọn wọlé báyìí, àtòun àtàwọn ará ìtọ́jú láti Saudi, tó bọ́ tó ríbi bọ́lẹ̀, ah, ó ṣọpẹ́ ni pé ẹranko ẹranko tó dàwọ̀ èèyàn bóra ni àwọn ará Saudi. Àǹtí yẹn dọ̀la, tó bá sọ̀rọ̀ Islam lẹ́gbẹ̀ẹ́, tó bá sọ̀rọ̀ Islam lẹ́gbẹ̀ẹ́ àǹtí yẹn, gbogbo nǹkan tó fi ń jẹ́ èèyàn ló fi hate Islam. Pastor, eh? Leave it like that. So ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì lọ bì kankan, tẹ́ ẹ̀ tí ì súnmọ́ àwọn aráabí, ẹ wá máa dé, ẹ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, ẹ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. And ẹlòmíì lè wá sórí platform yìí kó sọ pé ọmọ kóòtù òjíire lòun, òun nígbà òun láwo, kó ní mixture blood di Fúlàní, and that one too is a problem. Half Fulani, half Yoruba, there's nothing you can tell them, because ẹ̀jẹ̀ Fúlàní ẹ̀ máa ń supersede anything nínú bloodstream wọn. There's nothing you can tell them. Tẹ bá wo àwọn ọmọ Yorùbá, kò kí ń le tó báyìí lára wọn. Just few nínú 100% wa, bóyá lè rí 3% Islam bá yí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ nínú ọmọ kóòtù òjìrè. So we have them. So ẹ má jẹ́ ká máa sweat lórí most of these people, because wọ́n mọ̀ pé Yorùbá ni wọ́n, wọ́n dẹ̀ tún mọ bòmí ìtọ̀ ti wá. I still have one recording tí mo keep síra mi lọ́wọ́. A very important personnel nínú jàǹgbara ló sọ bẹ́ẹ̀ fún mi. Ó ní ọmọ Yorùbá ni mí, mo dẹ̀ tún mo sì tún mọ bí bòmí tí mo tún ti wá. Ìjọ tí mo play ẹ̀fẹ́ nìkan kan láti
Ẹ̀yin bàbá àtìyá, mo kí yín o. Mo mute látẹ̀kan. I've been working.
Ẹ káàbọ̀ ìyá mi. Ẹ jẹ́ kí n mute fún ẹlòmíì láti sọ̀rọ̀. Ṣó ti yé yín? Ẹ má máa bóbò wa.
Mo kí gbogbo ilé o, mo kí ìyá mi àti bàbá mi nínú ilé. Mr. Dele yẹn ni ò bá wù mí kó padà wá sókè, because etí tó ti gbá lọ, wọn ò ní lè gbá bọ̀. Òun fúnra ẹ̀ náà ló máa wá ṣùtara ẹ̀ lẹ́sẹ̀ níbi tẹ́mi fẹ́ gbé e dé. So kò bá wù mí kó padà wá sókè. Àwa kọ́ la máa sọ fàgbáyé, ìyá mi, àwa kọ́ la máa sọ fàgbáyé wípé wọn ò pààyàn rúbọ. Ṣùgbọ́n nǹkan tóun bá sọ pẹ̀lú ìbéèrè tí mo fẹ́ bí àwọn ni àwọn èèyàn tó ń wò wá fi máa understand nǹkan tó ń lọ. Báwa ṣe ń ṣàlàyé yẹn lójú tàwọn ẹlòmíì, wọ́n máa rò bóyá wa kàn ń defend ẹ̀ ni, and we are not here for defend. We are here to say the reality. Òun fúnra ẹ̀ náà ló máa wá sókè. Ìbéèrè, ìyá mi, ìyá mi, ìbéèrè tèmi fẹ́ béèrè, ìyá mi, ìbéèrè tèmi fẹ́ béèrè, òun fúnra ẹ̀ ló máa shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Èmi fẹ́ kó padà wá sókè kí n lè béèrè ìbéèrè yẹn lọ́wọ́ ẹ̀ kó shoot ara ẹ̀ lẹ́sẹ̀.
Ẹ gbé sókè tó bá wà níbí.
Mr. Dele, tẹ bá ṣì wà ń bí, ẹ send the request.
Ó lè ti
Mi ì sí ní mod, ẹ jọ̀ọ́ ẹ bá mi check ẹ̀. Ṣé mọ̀ bí tèmi ti fẹ́ mú un ni wípé fúnra ẹ̀ ó nídìílé ọba lòun ti wá. A máa wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé
Tó interject.
A máa wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé adúpẹ́, ó tiẹ̀ fúnra ẹ̀ sọ pé ìdílé ọba lòun ti wá. Ní ìdílé ọba tó ti wá, ǹjẹ́ ó lè ka èèyàn tí wọ́n ti fi rúbọ, kó dẹ̀ fún wa ní evidence, kó má lo tìlú onílùú o, ìlú tiẹ̀ gangan ẹ̀yìn o.
Tó dẹ̀ jẹ́ pé ilé ọba ló ti wá yẹn, ìlú tiẹ̀ gangan, ilé tiẹ̀ gangan, òun ni kó fi ṣe example fún wa ká lè mọ iye èèyàn tí wọ́n ti pa nílé wọn. Àwọn òun gangan báyìí ó sọ wípé ó máa ń ṣẹlẹ̀.
Láti fi rúbọ fọ́ba. Ẹ ṣeun.
Ẹ wo
Ẹ̀hẹ́n, òun fúnra ẹ̀ kó wá sọ iye èèyàn tí wọ́n ti pa nílé wọn.
hello gbogbo lé. Hello gbogbo lé, kò mo ti invite ẹ kò wá ní ó dàbọ̀rọ̀ tẹ̀sán yìí ti jẹ́ kó jápa o.
Ó máa sá lọ. Ibi tẹ́mi fẹ́ gbé dé nìyẹn.
Ọmọ Òṣogbo
Kó wá ṣàlàyé iye èèyàn tí wọ́n ti pa nílé wọn.
Ó ti sá lọ.
Because irú ẹ̀ yẹn, ó yẹ kán sue ẹ̀ sí court tìdílé tìdílé ni. Definitely àwọn ni wọ́n ń pa èèyàn nídìílé wọn, gẹ́gẹ́ bó ṣe sọ pé ìdílé ọba lòún ti wá. Ó dẹ̀ fẹ́ rí ẹ̀ múlẹ̀ pé bẹ́ẹ̀ ni o, àwọn ń pààyàn nílé tàwọn ni, torí ìdílé ọba ló ti wá. So ibẹ̀ lèmi fẹ́ ká gbé e lọ lẹ́ẹ̀kan yẹn kó tó di pé wọ́n drop ẹ̀.
Àwọn
Ó rí invite náà, kò kàn fẹ́ wá sókè ní ó wà níbí báyìí pẹ̀lú wa. Invite yẹn gan ṣì wà lórí kìnìún.
Ó wà ń bẹ̀, ìyá mi, ó wà ń bẹ̀.
Yà ó wà ń bẹ̀ náà, kò fẹ́ wá lórí pé pàkúté ti mú òun lẹ́sẹ̀.
Àwọn tó interject lẹ́ẹ̀kan
Àwọn ọmọ òṣì, àwọn ọmọ adékòdèrè.
Ó wà ń bẹ̀. Fíìmù ni, fíìmù ti kó sí lọ́pọlọ. Ìwé yẹn àti ẹ̀ béèrè lọ́wọ́ ara ẹ̀ pé lóòótọ́ lóòótọ́ nǹkan tá a ti ẹ̀ rí nínú fíìmù yìí jọ́ òun àfojú rẹ̀ náà.
Ìyá mi, ìyá mi, ọ̀rọ̀ ni ìyá Àìṣà sọ yìí, adókòdèrè ni wọ́n láwọn ọmọ
Ìfúnṣẹ́ mi ni mo sọ bẹ́ẹ̀, ìyá wa kan ló sọ pé àdókò Ìyá Aisha ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àti Àìṣà ló sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, adókòdèrè ni wọ́n, ọmọ àlè ni wọ́n tí ń kú lọ́jọ́ súná, adójútì ni ọmọ tí ń kú lọ́jọ́ súná ni wọ́n. Adúrú tànàbí ṣe gbogbo atọ́ bàbá mi, ẹ jẹ́ ń délẹ̀, ẹ jọ̀ọ́.
Àbọrú àbọyè.
Adúrú tànàbí ṣe, òfò àtàdánù kò máa bá níbikíbi tó bá wà. Ajípátá pupa, olè gbéwiri, adókòdèrè ni wọn. Wọn ò ní rí gbogbo ohun tá à ń sọ yìí, wọn ò rí aburú ń bẹ́ẹ̀, wọn ò rí aburú ń bẹ́ẹ̀. Ẹ múran oníran, ẹ ń gbé sórí ìran títí yín. Ẹ wá ń jókòó, ẹ wá ń sọ. Ah, àwọn people yìí very soon sẹ òrùlé wọn lọ́ máa jókòó àṣetánì sí ẹni mo sọ bẹ́ẹ̀. Àbọ̀rọ̀ àbọ̀yè gbogbo lé gbogbo atọ́ òyà Ṣàngó akin ń káàbọ̀. Ẹ sọ̀rọ̀ ẹ̀yin bàbá mi.
Ọlọ́run á gbà wá lọ́wọ́ àwọn tó ti kó sí wa láàrin.
Àwa náà máa gbára wa. Èpè èpè báyìí ni láṣẹ Ifá, ikú òjijì ló máa pa wọ́n. Àdàbí tó bá jẹ́ pé àṣàyànjú ràn nìkan ló kù.
Tó ń pera wọn ní ọmọ Yorùbá.
Àwa la nílẹ̀ wa aláàfẹ́ ń tẹ́ ń gbé bọ̀ yóò ní wá lára.
Sọ wá lé yín nílẹ̀ yín ní báyìí.
Wọ́n ní wá lára àfẹ́. Báwo lọ báwo ni báwo ni ọkùnrin 53 ṣe máa
Aláìdẹ ẹ bá mi tì náà, bá wọn tí pè yín náà, kò tí kàn yín náà. Ẹ máa ń bẹ́ gan ṣá, ẹ máa ń bẹ́ ṣẹlẹ̀ gbé platform yìí.
Ìgbà tí kò kí ń ṣe Yorùbá, báwo ló ṣe máa jọ́ lójú ọmọ ọ̀ràn kíran?
Ẹ kàn máa bẹ́, ẹ máa forí bẹ́, ẹ lè gbà ní platform ẹrú yìí náà.
Bẹ́ẹ̀ ni. Bàbá 53
Ọmọ ọ̀ràn kíran. Ta ló wá Ṣé ń gbọ́rọ̀?
Wọ́n máa ń pè yín náà, kò tí kàn yín náà. Ọmọ ọba ló sọ̀rọ̀ lọ́wọ́, wọn ti pẹ̀rú ṣẹgbọ́
Ọmọ òfò.
Ẹ máa gbọ́ ẹ̀yin ìyá, má tiẹ̀ dá wèrè yẹn lóhùn kí bàbá fifty three
ẹ ṣe.
Bó ṣe máa ń ṣe nìyẹn anywhere tá bá ti rí wọn báyìí, nǹkan tó jẹ́ tiwa ò ní jọ wọ́n lójú.
Kò ní jọ wọ́n lójú.
Adé nípa ọmọ ọkọ ní àwọn ọmọ òfò.
Ní
Wọn bí ẹ̀kọ́ ti fi ṣe nǹkan oṣù dànù àwọn àmì
Ẹ káalẹ́
tí mò ń sọ, ẹ dákẹ́, mo sì ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
ìpàdé.
Ah, ṣé tẹ́ ẹ ṣe máa bá ẹ̀gbọ́n yín lé nínú yẹn?
Shut up, olórí burúkú ni ẹ.
Ẹ bá ní
Ta ló pè ẹ wá síbí báyìí?
Gbádùn gbádùn.
Ta ló pè ẹ wá síbí báyìí,
Ta lẹ̀gbọ́n ẹ̀?
Ẹ filẹ̀.
ọmọ àlè?
Ta lẹ̀gbọ́n ẹ̀? Ta ló bí ẹ lé?
Ẹ má máa ẹ má jẹ́ ká fún wọn lésì mọ́.
Fúlàní
Irọ́ irọ́, ẹ jẹ́ kí mo yìí ń sọ̀rọ̀, mo yìí ń sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ìyá.
Ṣé Fúlàní máa ní respect àbólórí burúkú yẹn ni?
Èpè ọ̀kan tó tóbi lẹ máa fún wọn, ẹ máa ti jẹ́ ó sọ̀rọ̀, ẹ kàn la ọ̀kan mọ́ ni kó lọ pè tìrantìran ẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹyọ̀kan náà lẹ máa fún wọn.
There is that particular one ó wà so obsessed with me.
Àwọn olóko ràkúnmí.
Anywhere tí n bá wà báyìí, Farouk lórúkọ ẹ̀. Ẹ̀ ṣe náà ṣe Gafar.
Ah.
Gafar lórúkọ. Ó is so obsessed with me. Anywhere tí n bá wà báyìí, ó máa fẹ́ wá. Àdẹ̀bí pé ó lóun fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi, àbí kò lè sọ̀rọ̀. Ó ti dolú ń dùn. Ẹ mọ̀ pé Yemọja lèmi. So ẹrù tó wà lára èmi, òun ló ń ṣẹ̀rù bá wèrè ara ẹ̀. Ẹ́ n tí mo fẹ́ sọ ni pé n tí mò ń sọ bọ̀ jàre before that idiot rudely interrupted. Yes. Báwo ni bàbá 80, bàbá 53 years old téèyàn ò bá kí ń ṣe abiagba, 53 years old, kó tí o kó bọ ọmọ ọdún 9 nídìí. A ní mi ò lè get over kíní yìí sẹ̀. Tí n bá ti rántí báyìí, ara mi máa ṣẹ́gìrì ni pé ṣé lóòótọ́ ni kíní yìí? Ẹ dẹ̀ wá bọ́ síta, ẹ tún wá wíjàre. Ẹ rí pé lórí ibú ẹni òfò, ẹni àdánù, ẹni àìjíkò, ẹni àìjírí ni àwọn people yìí. Eh? You can imagine 9 years old to 53 years old man.
Múlíkà, ẹ má bínú, ẹ sáré fi eléyìí kún. Wọ́n ní Muhammadu jí padà ẹ̀pátá, ẹ fẹ́ para yín lé lórí pé irọ́ ni. Ok, ó wá ń sọ wípé àwọn baba ńlá kú bàbá ẹ tó sọ wípé your so called baba ńlá kú bàbá ẹ tí mò ń kò tiẹ̀, ó wá sọ fún wọn wípé ó sọ pé wọ́n ń pààyàn, a dẹ̀ sọ pé irọ́ ni, o ò lè gbà yẹn gbọ́.
Kò lè gbà yẹn gbọ́.
Olórí burúkú tí kò kí ń fọyín, tí gbogbo eyín wọn ti dí pẹ̀tà, tó máa máa jẹjẹkújẹ ẹ́.
Can you imagine?
Tí wọn kì í wẹ̀.
But let me say something. Let me say something tonight.
Àwọn yẹn ló gbàgbọ́.
Ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ jẹ́ kí n sọ nǹkan kan lálẹ́ yìí.
Àwọn eléyìí gbòòrò.
Ṣé ẹ rí i? Mo máa ń sọ pé ilé mùsùlùmí ló ti bí mi sẹ́ẹ̀. A ní àwọn àáfàá tó jójúlówó àáfàá tó jẹ́ pé wọn ò fi ojú wọn báyìí, wọn ò fi máa gbo ilẹ̀. Tó jẹ́ pé ojú tó wà lágbárí wọn, wọ́n fi ń ríran. I am very sure ọjọ́ tó bá pàdé irú nǹkan tí mo èmi ti ń share ẹ̀ náà, whether they like it or not. Wọ́n rí lórí status mi and I'm sharing it everywhere because ìwà burúkú yìí, gbogbo àgbáyé láti tètè mọ̀ káwọn ọmọ tó bẹ̀rẹ̀ sí ń dàgbà. Kó tó bẹ̀rẹ̀ sí ń súnmọ́ àwọn pedophile yìí. And no matter how intelligent, how educated these people are, the moment you start a conversation about this, there's nonsense called ẹ̀sìn yìí, wọ́n máa di dìgbòlugi ni, wọ́n á fẹ́ han yín mọ́ yín ni. I'm telling you, we don't want all this in our society. Ọmọlúwàbí ni wá. A fẹ́ ká jí láàárọ̀, ká kí àwọn ìyá wa, káwọn òbí, káwọn ọmọ wa kí wa, ká gbọ́wọ́lé wọn lórí, ká wúre fún wọn. Eh? Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àmín. Na'tayna kal-kawthara fasalli li rabbika wanhar.
Ìyá mi, ìtumọ̀ Kí ni ìtumọ̀, ìyá mi, kọ́ tẹ́ ka ẹ?
Orí lásán.
Àmì àwọn wèrè àwọn
Kí ni ìtumọ̀ ẹ? Kí ni ìtumọ̀ ẹ?
Rahmanir rahim.
Ẹ mọ̀ nǹkan tó fọ́ ni, ẹ mọ̀ nǹkan tó fọ́ ni. Ẹ mọ̀ nǹkan tó fọ́.
Àwọn wèrè, àwọn ọmọkùnrin ṣí.
Ẹ mọ̀ nǹkan tó fọ́ ni. Táwọn pípọ̀ yìí bá ṣe ẹ̀.
Mi dúrì wá mọ́náhùn mi àwọn fi irọ́ dẹ̀ ní gbogbo ẹ̀.
Àwọn olófò.
Kí ni ìtumọ̀ gbogbo ilé ẹjọ́? Kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ka ẹ?
Ẹ jẹ́ kí n dákẹ́, ẹ jẹ́ n dákẹ́, ẹ jẹ́ n dákẹ́, ìyá àti bàbá. Ẹ gbóhùn sókè màsà.
Ìyá mi, má yẹ dákẹ́, ẹni dákẹ́ fọ́ ní ìtumọ̀ ìtumọ̀.
Àṣẹ.
Kí ni ìtumọ̀
Àṣẹ.
Àwọn onítàn kùrẹ́ṣí, àwọn ọmọ kùrẹ́ṣí, wọn ọ̀dẹ́
ẹ̀kọ́ tẹ́ ka ẹ?
Story ni Arab
wọ́n kọ̀ wọn gbà.
Gbogbo ilé àbọ̀rúbọyè, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ka ẹ?
Arab level. Arab level, story, story, story ni Arab level.
Àrá ló máa pa gbogbo ẹ̀.
Àṣẹ.
Ìyá mi, ẹ má bínú.
Àmì àwọn ará kùrẹ́ṣí.
Mo ní ọ̀rọ̀ kan tí fẹ́ sọ tán pé kò yé mi tán. Ap máa ń ṣe bí ẹni tó bí wọ́n ti mú ọpọlọ wọn ti twist ẹ̀ ni, bí wọ́n ti làámọ̀gìrì ni. Ó pèèyàn ní aṣáájú, ó lè wà burúkú, ẹ̀ dẹ̀ ń support ẹ̀, ẹ̀ ń defend ẹ̀. Ṣé yá wèrè ni? Ẹ pẹ̀lú aṣáájú, ó lè hùwà burúkú, ó ń dán mẹ́fà, òun ló dókù, òun ló bá alazansu, òun ló ṣe Bobrisky, ẹ̀ dẹ̀ ń defend ẹ̀. Kí ẹni kan máa tẹ̀lé ẹ̀ dẹ̀ pẹ̀lú aṣáájú rere, kò ní ìkan rere níwájú tó ṣe, ẹ̀dẹ̀ ní ká máa defend ẹ̀, ẹ̀dẹ̀ ń defend ẹ̀. Ẹ pẹ̀lú aṣáájú, ẹ fọlẹ́ ẹ̀ ń tọrọ ayé yín bàjẹ́ ní ojúmọ́.
Aṣáájú ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó fọ àtàdánù kò máa bá ànábì Muhammad.
Ẹ máa ní kíní kan máa ba bàbá tó bí yẹn súre fún rí, ìyá tó bí yẹn wúre fún rí.
Àpá bàtà apá jọ̀wọ́n jọ̀wọ́n etí wọn.
Ẹ ti yá wèrè ní ẹ̀ẹ́dẹ̀ ọpọlọ yìí náà, tó bá dọpọlọ mọ́nú ìwé yẹn, ẹ̀ẹ́dẹ̀ tí beyond the book. Ẹ ronú dáadáa náà, ẹ jọ ṣé ti yá wèrè ni? Ẹ pẹ̀lú aṣáájú rere, Yorùbá ní ohun tó ń la ohun tó ń la fi.
Wọ́n ti ya wèrè, wọ́n ti ya wèrè wọ́n because tí wọ́n tí wọ́n bá ya wèrè ni èèyàn ṣe àdúrú bàtàbàtà bẹ́ẹ̀ yẹn.
Yorùbá ní pé
Ẹ́ ó tún bá ọmọ tó gbàtọ̀, ó tún bá yàwó ẹ̀ sùn.
Ẹ̀rẹ̀ pẹ̀lú aṣáájú.
Ẹ́
Àṣẹ tí yá wèrè rẹ̀ máa rọpọlọ náà. Ẹ ẹ pẹ̀lú aṣáájú rere, wọ́n dẹ̀ ní wọ́n ní egun, wọ́n ní ẹṣíwájú tẹ̀yìn wò sáré kọ̀kẹ́ kọ́ ní akọ́lára lálẹ́ olóburúkú tẹ̀pẹ́ ní tẹ̀pẹ́ ládòdì, òun ló jí pátá, òun ló dòdì, òun ló bá ọmọ alazan sùn, ọmọkùnrin.
Òun ló bá ìṣá sùn, ó bá ìṣá jẹ́, ìyẹn di àgọ́dọ̀ dọ́jú ayé ẹ̀, ó ba gbogbo ẹ̀jẹ̀ kò rọ́mọ bí. Nígbà tó fẹ́ kú náà, àtúkẹ̀kọ́ lánàá sìn wọn nígbà tí àná mi fẹ́ kú tí bó sì jánu ẹ̀, ó ní kò bá jẹ́ ọ̀fọ̀ ní kó pè táwọn máa fi yára kó pè fóun ṣẹ́ tó nágbára nìyẹn. Ìyá mi Adébùkúnmi, ṣé mo pa ọ́ ní ṣáà kabẹ̀ lánàá?
A kà á lánàá.
Ẹ̀dẹ̀ ń sọ fún wa pé ó nágbára.
Wèrè yẹn ò tún jẹ́ ká rọ́rọ̀ sọ.
Olùgbẹ́jẹ́ ìṣẹ̀ṣẹ̀ ọ̀fọ̀ ló fẹ́ pa.
Gbàgàdà gbàgàdà báyìí ló wà níwájú wa tó ń kà ó dẹ̀ tún tútù fún wa.
Ẹ̀dẹ̀ ń tàn wá náà, ẹ̀ sọ̀rọ̀ rọ́bìṣì náà. Ẹ̀dẹ̀ ní máa sórí ẹ̀ lè sóríire, kò ń ṣèpè. Ẹ̀ ń tẹ́rí pé kò dá ayé ayé tẹ́rí pé èèyàn burúkú ni ó mú gbó Fẹlá dọ́là di ọ̀la mẹ́wàá kò sínú tó bá dé Kuti family ọmọ recognize wọn dọ̀la. Ẹ̀dẹ̀ náà mú gbó ni ọ̀wọ́n afá yẹn ló dà ẹ̀ dẹ́rù kan àfà ìyọ̀ǹda Fọláwíyọ yẹ́dà lẹ́ni ó lọ fi gbogbo ní Saudi dé ọ̀la.
Bàbá ní Vatican lágbàáyé àgbáyé, bàbá Wándé Abímbọ́lá ló lọ represent gbogbo Africans.
Ẹ̀yin ló fò.
Ó wà lórí YouTube, ó wà lórí Google, kọlọ kọlọ then go explain tire àwọn wèrè.
Ìyá mi, ẹ tẹ̀ máa gbọ́ tẹ ẹ gbọ́ tí fẹ́ sọ yìí.
Àwọn ọmọ Fúlàní àṣírí yín ti tú lórí ilẹ̀ wa.
Bàbá Ìyọ̀ǹda Fọláwíyọ
Ẹ fẹ́ force Islam lé wa lórí kẹ́ lè gbalẹ̀ wa.
Ìyọ̀ǹda Fọláwíyọ tẹ máa ń tọrọ fún.
Kẹ́ lè fulfill Ẹ ní sùúrù bàbá mi, kán lè fulfill wèrè
Ìyá Mọ̀ṣátọ́lá.
Ẹ jọ Sheikh Mojeed Sheikh Mujaba fẹ́ wá sókè, bóyá ó ní n tó fẹ́ sọ.
quest Usman Dan Fodio.
Bọ̀ ẹ sáré bọ́lẹ̀, máa gbọ́lẹ̀ pẹ̀lú ẹ̀kẹ́ mi bọ́lẹ̀ kó tó wá ka sórí wọn fún wa.
Ṣépè fáwọn yàrá ìyá ẹ̀ mẹ́rin.
Ah, ok, ẹ jẹ́ kí n mute ẹ kó lọ máa comment nínú living room fún àti mọ́dà àwọn máa
Ìyá mi ìyá mi ìyá mi Mílíkà, ẹ máa gbọ́n tí fẹ́ sọ yìí. Ẹ máa wo Ìyọ̀ǹda Fọláwíyọ.
Mo ń gbọ́ yín jàre, bàbá
Àwọn kékeré náà ti ń wá ní ẹ bàbá Ìyọ̀ǹda Fọláwíyọ every Friday máa ń gbàdúrà fún àti orí íńtánẹ́ẹ̀tì o, lórí NTA o, lórí rédíò Lagos o, wọ́n máa every Friday ni. Òun dà lẹ́nu iṣẹ́ gbórúkọ ẹ̀ mọ́ nítorí oògùn tó kójọ oògùn olóògùn ni iṣẹ́ tó ń ṣe náà jẹ orúkọ wọn máa parun ni. Gbogbo yín pátá tẹ́ ẹ̀ fọn ìran máa ń gba owó ọ̀hún ẹ̀ tí wọ́n ń gbowó ní Saudi, tẹ́ máa mú píṣọ̀ lọ, tẹ́ máa mú kámẹ́rà lọ, ipò àwọn mugun rẹ o, àti tún mú ọ̀dọ̀ fọyọ̀ àwọn mugun rẹ ọ̀sùn fáyọ̀ o, ẹ tún wò wọ́n o, wọ́n ti kàn rí mọ́lẹ̀ o, wọ́n ti kàn rí sókè o, wọ́n fẹ́ parachute o, ẹ tún lọ fún wọn gbowó. Gbogbo yẹn ẹ fi ṣèkan re, ẹ má bẹ́ẹ̀ ṣe fi gbòkó ọmọ sí, ẹ má máa ṣàìsàn ni. Ìyẹn ló burúkú.
Ayé máa máa ti ake, ayé máa máa ti ake bọ̀ wọ́n di láìpẹ́ yìí.
Èyí tí wọ́n wí àṣẹ máa gùn ni.
Wọ́n yìí máa máa ti ake bọ̀ wọ́n di báyìí eruku èrè wọ̀ ẹ́.
Ẹ̀yin tẹ́ ẹ sì wá
Àlọ́sẹ̀ àṣetánì orí páànù wọn
Ọ̀dọ̀ fi ń pawó.
ẹ̀yin nìkan
lọ́ máa jó òkò àṣetánì sí ńlá ní kòpẹ́kòpẹ́ yìí. Ẹni mo sọ bẹ́ẹ̀.
Ó yẹ ká máa gé kórópọ̀ wọn.
nìkan ni àwọn mùsùlùmí àwọn àràbò tó bá yá ẹ̀yin nìkan lọ́wọ́ máa wọ́ lọ tó bá rí ẹrú mọ́ lórí ilẹ̀ wa, ẹ̀yin ni ẹrú tó máa fi ṣe ẹrú gbẹ̀yìn wọ́n máa gbogbo nǹkan lára yín ló máa yọ.
Ẹ o, ẹ bá ti gé kórópọ̀ kan látẹ̀yìn. Àwọn náà lẹ́rú, ṣé wọ́n jẹ́ nǹkan kan bẹ́ẹ̀ ni? Wọn ò jẹ́ nǹkan kan bẹ́ẹ̀ náà.
Àti nìyí.
No, sẹ́yìn tó ń ẹ tó ń respect wọn nìyẹn, wọn ò jẹ́ nǹkan kan Saudi already náà.
Bàbá mi, bàbá mi,
Ṣé wọ́n mọ̀ pé àwọn èèyàn wọn ò recognize wọn?
Bàbá mi àbọ̀rúbọ̀ yìí, ṣé mo pé gbogbo ìran tó ń kí ẹ̀ tó máa ń kí every Friday tó máa ń rúkú yìí ṣídìí sókè yẹn, ṣé àwọn fi ń gba owó ṣá?
Wọ́n kí ẹja bàbá mi. Wàhálà ìyàbọ̀ ìbọn iṣẹ́. Confam, confam.
Gbogbo Ṣé àwọn fi ń gba owó ni? Wọ́n ń tà wọ́n dànù, wọ́n fi ń gba owó ni.
Bẹ́ẹ̀ni.
No, ẹ mọ̀ kan ló ṣẹlẹ̀, ìyá mi àti bàbá mi, ìyá mi àti bàbá, ìyá mi àti bàbá mi, ìyá mi àti bàbá mi, ẹ mọ̀ pé kọ́sítọ́ ẹ wọ́n ń pèrò sọ́kọ̀ mi báyìí ni, wọ́n mọ̀ pé every year wọ́n máa kó yẹn wá ní ṣá.
Sá.
Wọ́n ń pèrò sọ́kọ̀ mi báyìí ni. So tìrì wọ́n mọ̀ pé every year wọ́n máa kó, wọ́n máa rú wá 100 100 million àbí 30 million yẹn wọ́n máa rú wá.
Èèyàn ti là.
Wọ́n múra náà, wọ́n máa wá, wọ́n máa wá.
Sí yìí o, wọ́n fẹ́ lọ jà wọ́n lólè, àtàwọn tó máa lọ ṣìdílẹ̀ fún wọn tó máa fi ń jà wọ́n lólè.
Wọ́n múra.
Ẹnu wọn náà la kúkú ti gbọ́, ẹnu wọn la ti gbọ́.
Just imagine this your country, country ẹ̀rí báyìí ẹ̀rẹ̀ ń kó the whole the whole Africa
Wọ́n bá ti lọ sílùú wọn bá wá làdílẹ̀ fún wọn, ẹ̀dẹ̀ mọ̀ pé àwọn yẹn gọ̀. Kọ́ rí kọ́ rí ṣèpù yín lásán bàbá, kọ́ rí ṣèpù yín lásán láì ṣe pé ẹ bọ́ ṣọ́lẹ̀, wọ́n máa dà sára ni.
the whole The whole Africa 32 billion, 32 trillions, 32 trillions every year.
Nonsense people.
The whole Africa 32 trillion every year. Country wa dẹ̀ bó ṣe rí yìí. The whole Africa ni mo sọ.
Dọ́là ni ò dá bá mi máa pè tán dọ́là dọ́là dọ́là.
$300 ni mo sọ. 32,000 kìíní náà pè 320 trillion every 300 trillion dollar.
Trillions dollars dollars ni.
Owó yẹn gan kọ́ ẹ̀ lẹ́nu, owó yẹn ti pọ̀ jù. Ìlú yín dẹ̀ wá, ẹ wo kájẹ kọ́kọ́ sọ Nàìjíríà lásán gan, ẹ wo èèyàn tó ń lọ Nàìjíríà ẹ wo ìlú yín bó ṣe rí.
Bàbá mi, ẹ fún mi ń ṣẹ́jú kan, mo tún rántí ni, ẹ má bínú sà.
Ẹ ń jẹ nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ mu nílẹ̀ káàárọ̀ òjìrè, ẹ mú mi bẹ́ẹ̀ dẹ̀ ń pè nílẹ̀ ẹlẹ́bọ. Ẹ wá ń kó owó ẹlẹ́bọ, ẹ ń kó lọ sí ìlú Saudi Arabia. Are these people well at all? Are they all right at all?
Ìyá mi, wọn normal normal ọ̀ náà ti forí gbálẹ̀ ni tó bá ti ṣídìí òkè ẹ̀.
Ẹ má bínú Bàbá mi, ẹ gbóhùn sókè.
Ọ̀rọ̀ wọn gan ti kò tí ẹ nídìí pé èèyàn tí ẹ tún sọ̀rọ̀ mọ́. Ọ̀rọ̀ wọn gan ó ti àwọn gan ń rò bá a ṣe ń sọ yìí sí, àwọn gan ń rò pé ah, òótọ́ làwọn ibo yìí sọ, but kò easy fún wọn láti jáde pé ah, àwọn ibo yìí ń sọ tòótọ́. Just imagine wà country ẹ, ìlú ẹ rí bó ṣe rí báyìí, àwọn èèyàn dẹ̀ ń jẹ̀yà, kò sí good road, kò sí hospital. Ẹ̀yin fẹ́ gba injection, ẹ lọ Saudi, ẹ fẹ́ gba treatment, ẹ lọ sí America. Ẹ dẹ̀ ń kó adúrú owó yẹn, àwọn yẹn fi ń túlù wọn sí, ẹ dẹ̀ lè fi ṣe nǹkan sí ìlú tí ń bí báyìí. Kí ló sàwọn pípò yìí náà? Ṣé chinchin wà lórí yín ni? Ah, nígbà tí wọ́n ṣépè fún yàn, ẹ jọra yín, èdè kan, ẹ̀jẹ̀ kankan ló wà lára yín, èèyàn pupa ni wọ́n, èèyàn dúdú lẹ́yìn, kí ló kàn yín pẹ̀lú tiwọn? Ah, ẹ ṣe tí náà ẹ tí wọ́n á ní value lójú wọn. Gbogbo owó yín tẹ̀ ń kó lọ náà, tẹ́ bá ṣe ẹni tí wọ́n á bẹ yín lórí, ṣé wọ́n tó bẹ̀ kán bẹ́ ọmọ Amẹ́ríkà kan lórí bí wọ́n ti ń bẹ́ àwọn ọmọ Nàìjíríà lórí mẹ́ẹ̀, àbí kán lọ bẹ́ Ronaldo lórí sógun wọ̀lú wọn ni? Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe. Ọmọ ẹrú ni wá lọ́dọ̀ tiwọn. Àwọn tó jẹ́rú, àwọn ẹrú aláì náà, ẹrú náà ni wọ́n máa jẹ́ lọ. Kí ló dé gbàdé pé wọ́n fọ orí yín, fọ orí lu ògiri pé kẹ́ má la orí yín, kẹ́ má la etí yín. Kí ni ẹ ó ń disturb me every day pé kí ló ṣàwọn ipò yìí náà? Ṣé ẹ ní nǹkan tẹ́ ń gbà ń bẹ̀ ni? Owó yín lẹ̀ ń kó lọ bẹ̀ náà, wọ́n fowó yín sára ní dín. Ọlọ́dẹ gbé òkè Olúmọ fún yín báyìí, ó gbé Ọ̀ṣun fún yín. Nǹkan tẹ́ ra máa ṣe jẹ́jẹ́ tí ò ní ìdí pé kẹ́ ẹ wá wàhálà, ẹ lọ bẹ̀, ẹ larí mọ́lẹ̀, ẹ tó kú síbẹ̀. Ah! Wo bàbá mi, mi tiẹ̀ ní kankan tí mo fẹ́ sọ mọ́, àwọn ibo yìí ń touch mi.
Bàbá mi, mo sọ ọ̀kan lẹ́ẹ̀kan ẹ̀ àtúntún sọ Ìyọ̀ǹda Fọláwíyọ tó fi kú, ó fi wọ́n pa ó kú ni. Every fight tó máa ń rù kú yẹn, ìyẹn máa ya píṣọ̀, á ṣe fídíò, á ṣe gba ya kámẹ́rà, á ṣe àmọ́ lọ Saudi, á lọ fi wọ́n pa ó lẹ́ni. Ẹni bá ti pa owó èrù ẹ́, irun ẹ̀ máa parun ni. Òun dà lẹ́ni sẹ́yìn bí ò nọ́pọlọ ni. Ẹ máa ní fẹ́ lọ kí Jímọ̀ Jímọ̀ tó fi ń pa ó. Ẹ̀yin dẹ̀dẹ̀ ìṣẹ́dẹ̀ mú yín, ẹ máa ròyìn tán, ẹ máa tọrọ owó. Àwọn ṣe no more give away. Oníṣẹ̀ṣe, mo ṣe gbà pé ẹ̀yin lẹ́ ń ṣe give away ni. Wọ́n tẹ̀ ti bínú tán, ṣé ẹ̀ rí give away lórí íńtánẹ́ẹ̀tì mọ́? Àìṣẹ̀ṣe, mo gbà fún yín tán o. Ọmọ Yorùbá original, mo gbà fún yín o. Ẹ̀yin tó bá ti rí síbà tí ẹ bá o, ebi nípa mọ́nú kú. Ẹ̀yin àfà, ẹ̀yin ọmọ Fúlàní, ẹ̀yin àfà ìmáàmù, ebi máa pa yín kú ni, ẹ máa tọ́ jẹ ni. Àwọn ò ṣe give away mọ́ o. No more give away. Alaba Musa give away, give away. Alaba Musa, Alaba Musa o. Àṣẹ give away mọ́ o. Ẹ ṣe ẹ̀yin ẹrú náà lè máa ń tọrọ. Tẹ́bà tí rí Abdul Karim, ẹ̀rí Mufti, ẹ̀rí Abdulwasiri, ẹ̀rí Johnson, ẹ̀rí John, ẹ̀rí lẹ́ ń tọrọ owó kiri. Ẹ̀rẹ̀ máa bẹ́ẹ̀ máa tọ́ nìyẹn. Ọ̀rọ̀ tó pọ̀ ní bá pé lẹ́ mọ̀mọ́ pé ẹ̀ religion ó máa ń di ọpọlọ yàn mọ́lẹ̀ ni, kò jẹ́ kí wọ́n dá ronú. Ṣẹgbọ́ àwa náà ti wà nínú ẹ̀rí ajá dànù ni. Àwọn òpó gbogbo kí ni ò normal náà báyìí máa lọ tán ní ọ̀run, ẹ máa lọ sọ́run àpáàdì, ẹ fàyà kan ilẹ̀ kóòtù òjíire lọ́sí kọ́ ọ̀run àpáàdì, a máa ń papòdà ni. Ó rà gan ti rí àwọn ti bímọ tá lọ bọ̀ láṣìírí gbàtọ́ máa ọdún tó máa tẹ̀lé, a tún dídì sí ọmọlábí padà pẹ̀lú làtà fàṣí lára, a tún bí padà pẹ̀lú máàkì ó gbé wa sọ̀kẹ́ni kan máa tàn àmọ́ nọ́ọ̀tì kan ọ̀run àpáàdì, nọ́ọ̀tì kan ọ̀run rere. Ayé ló ti máa jẹ̀yà ẹ. Àánú la máa ṣèdájọ́ ara wa láyé yìí. Tó o bá jẹ́ tó wàá padà bá ní ṣé ó gbọ́ ẹyin ìyọ̀nà fáwọn yọ, ó tún fi ń pawó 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 lẹ́ni kan ṣe gbórúkọ ẹ̀ mọ́ nítorí èrú ló fi kọ́rọ̀ jọ. Ogún ológun ló jẹ. Ó ya píṣọ yẹn bí Friday, wọ́n máa ń ya píṣọ yín ni. Mo lọ Saudi ni, wọ́n á kọ́ lọ, wọ́n lọ fi ń gba owó lọ́hùn ni. Àwọn dàlẹ́ ni wọ́n parun ni, wọ́n parun ni, wọ́n máa parun ni. Kọ̀wé yóò mọ ẹ láti ọmọ Yorùbá ẹ mẹ́kan Fúlàní gbogbo tẹ́ ẹ rí yẹn tó ń ṣe àáfà ìmáàmù yẹn, Fúlàní ni gbogbo wọn ló pọ̀ jù. 99% wọn Fúlàní ni wọn, Fúlàní ni gbogbo wọn. Wọ́n á fẹ̀sìn burúkú, àṣà burúkú. Ẹnì kan rona ẹ pẹ̀lú aṣáájú rere, òun ló dòdì, òun ló báyà làzán jẹ, òun ló báyà ìṣà jẹ, òun ló dòkú nígbà tó tún fẹ́ kú tó poison ẹ̀. Òun tó bá jẹ́ ọ̀fọ̀ náà máa pa tó máa fi wà ókè oníkan pọ̀fọ̀ yẹn, ó wà ń bẹ̀, a lè ká fún yín. Kò ságbá kọ́nu Quran, inú Bible náà ti copy everything, place and copy ni Bible ni. Ok, Bible pa gbogbo lé. Nígbà tí ànábì máa rí gbogbo àwọn prophet yẹn, wọ́n lọ mú Jésù, wọ́n yí sí Isa. Wọ́n mú mẹ́mọ̀ ìyá Jésù, wọ́n yí sí Mariam. Wọ́n mú Moses, wọ́n yí sí bíi Moses náà pé Abraham, wọ́n yí sí Isaac. Wọ́n ṣàyí gbogbo ẹ̀ kẹ́lẹ́ mọ̀ pé copyright ni.
Musa ni wọ́n Yí Moses sí, wọ́n yí sí Musa.
Musa wọ́n copyright ní gbogbo ẹ̀ pátá tádọ́bí ṣe. Ẹ tọ́ pé àwọn ọ̀ràn ò gbá tiẹ̀. Ó dàbí mo àìsìn kí n má dànù ẹbí. Ọ̀rọ̀ tí máa sọ onítàlẹ̀ tí wọ́n because ó ti balẹ̀jọ́ ti bọ̀rọ̀ jẹ́. Family ò like ẹ̀ rárá. Òun náà ṣe gbógun tì, òun náà lọ gbógun tì wọ́n. Èèyàn tó níwà kò níwà kò ní kankan bí kò bọ́mọ ẹ̀gbọ́n ẹ̀sùn, ọmọ àbúrò ẹ̀sùn, ọmọ tó gbẹ̀tọ̀ sùn, ẹ̀ wá ní kán like ẹ̀ yóò bó ń ṣorú ẹ̀ ọmọ alẹ́ ẹsẹ̀ yòdì ni wọ́n á bẹ́ẹ̀ rí ó tàn sẹ́yìn mòkú ni ẹ̀yìn mòkú náà bẹ̀rẹ̀ sí.
Olóko kò mọ fámìlì.
Olórí burúkú wọn bẹ́rẹ̀ yàn sórí ògùn o tó orí yẹn lè Yorùbá ọmọ abẹ́rẹ́ sẹ́yìn mòkú ni ẹ̀yìn ìlú náà pẹ́ bẹ́ẹ̀ kò sórí ògùn wọ́n bẹ́rẹ̀ ẹ̀dànù ni wọ́n bórí ẹ̀dànù sẹ́yìn mòkú.
Bàbá mi, ọba kan kì í mú jẹ tó rọmọ ọba ni mí, iyì lọ́ba ń forí bíbẹ́
Ìmọ̀kú náà pè yá mi, ẹ̀yìn mòkú ni ẹ̀yìn ìlú ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yìn ìlú ni kò sórí ògùn.
Ọba kan ò tiẹ̀ kì í mú jẹ, iyì lọ́ba.
Alágídí yẹn kàn ẹ̀ wá mọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé àwọn èèyàn wọlé, fóònù mi ò tẹ̀ mọ́, fóònù mi ò tẹ̀, ẹ bá mi gbé èèyàn wọlé, fóònù mi ò tẹ̀, ó ti gan pa. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi.
Àǹtí Àṣàbí ti wà mẹ́ tẹ́lẹ̀.
Àwọn èèyàn wà ní request tó fẹ́ wọlé, wọ́n ti send request.
Èmi ò kí ń rí request, ibo ni mo máa lọ
Àwọn èèyàn ní mi kàn fẹ́ kọ́ lójú ni àsọfẹ́ kú ni
Ẹ jẹ́ kí
Ibo ni màá ti rí request?
àbọ̀fẹ́ lówó.
Tún ní Jesus tó join.
Ah, ẹ mọ wá moderator, ẹ kàn ń ṣe moderator ni o.
Èmi èpè moderator lèmi kí n ṣáà ti bù wọ́n lépè.
Mo máa tún rí Jesus kan tó join wa ẹ̀.
Dio, thank you.
Ọmọ Yahudi ti wá o.
Thank you, Dio.
Wá gbọ́ tẹnu yín.
Jésù ó káre o. Ẹ bá mi kí.
Ẹ jẹ́ kí n minimize, máa padà wá. Kí ní mi ti mo ń bọ̀, ẹ jẹ́ kí n padà wá, ẹ jọ̀ọ́. Fóònù yẹn ti gan pa.
Jésù ó káre o. Wọ́n ní ó wá wà wọ́n tiẹ̀. Wọ́n bẹ́ẹ̀ fi ọkọ̀ kíní kó lẹ́rú. Awakọ̀ báyìí a ní àṣemọ́.
Mo ń bọ̀, fóònù yẹn ti gan pa.
Ó yẹ ká máa gbá fọ̀ṣẹ̀ rìn ní ìsìn ẹ̀ ń bá ti ṣe mọ̀nàmọ́ná ṣe báwọn náà fi Kùránì ṣe pé ó yẹ kéèyàn náà máa fa àfọ̀ṣẹ bá tiwọn jẹ́.
Àfọ̀ṣẹ làwọn ọmọ
Ibi tán fi Kùránì ṣe pèdè Nàìjíríà, ṣé ó yẹ kó sì wà bó ṣe wà yẹn? Ẹ́ Àbí Ṣàngó náà gbé kalẹ̀ ṣépè ní, ṣé ayé wọn ò ní dáa jù bẹ́ẹ̀ lọ?
Ó yẹ ká máa bà tiwọn jẹ́ ni.
Ẹ gbogbo ẹ̀ bó ṣe ń dorí kodò.
Ok, ó dàbò ó ti tẹ̀ bẹ́ẹ̀.
Ẹ mọ ìyà tó fi ń jẹ wọ́n nìkankan lọ́mọ wọ́yọ náà ń ṣe fún wọn ní ìsìn.
Tí bá wo Nàìjíríà lórí kiri
Àwọn ayé ti ń padà lẹ́yìn wọn.
Ní màbá tẹ̀ ń jẹ́ àwọn àlọ́
Kọ̀ọ̀kan lọ́mọ wọ́yọ. Àtẹni ń kọrin fún wọn, àtẹni ń gbè lẹ́yìn wọn, ìkọ̀ọ̀kan náà ń yọ wọ́n dànù ní ìsìn.
Níbo?
Ẹ ráwọn artist tán máa sọ pé wọ́n kú, ẹ̀rí tán gbéwò tán fi ń ṣépè àwọn tán jẹ́ artist.
Níbo ló ti mú? Àwọn lọ́mọ àmọ́ ò ṣe báwọn yẹn nǹkan tó jẹ́ ló yọ wọn.
Wọ́n fi báíbù ṣe pé gbogbo àwọn tó post
Ẹ má dáhùn.
Nǹkan tó jẹ́ ló yọ wọn ṣé máa ti gbà tó ti fi kíní burúkú yẹn balẹ̀ Yorùbá wa jẹ́ ni.
àwọn èèyàn yá mugun ni.
Mo ti ń kọ́ àwọn ọmọ mi pé ẹ má tanra yín o. Ìgbà tá àti ìmọ̀ ní gbogbo yẹn o. Ẹ má tanra yín o, bó ṣe ń lọ bó ṣe ń lọ nú ayé rèé o.
Kí ẹ tètè mọ̀wé kí ẹ má mọ.
Ọmọ mi kan, ẹ jẹ́ ń fún yín ní testimony kan.
Àní
Ọmọ mi kan ó wá Àwọn ọ̀rẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ ń bì kan.
àní ok ma.
Ọmọ mi náà wọ́n wá pè pé kó wá ṣiṣẹ́, àwọn ọ̀rẹ́ ẹ̀ bá mú un lọ ọbẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Àwa pẹ̀lú yín.
Àwọn ọ̀rẹ́ ẹ̀ bá mú un lọ ọbẹ̀ ìyẹn ọmọ last born mi kékeré.
Àwọn
Nígbà táwọn ọmọ ọ̀rẹ́ ẹ̀ mú di gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ náà fún iṣẹ́, wọn ò bá fóun iṣẹ́. Mo ní àà, kí ló tó wá fún wọn iṣẹ́ láàrin gbogbo wọn?
Ọmọ ti jáde.
Mo ní à, ní eré ni àwàdà ni. Mo ní wẹ̀ bóyá, mo ní wò bóyá Ọlọ́run ò tí ì fẹ́ kó ṣiṣẹ́ jàre, owó tó ń lọ school tó jẹ́ pé ó ní ìdí fún concert, ó dẹ̀ yìí ń lọ school. Ká má fọ̀rọ̀ gùn, nígbà tó tún wá dé lẹ́ẹ̀kejì, ó tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ah, ara wa fún mi, mo ní nǹkan mi wà bẹ́ẹ̀. Mo ṣáà ṣe pélé nìyẹn la bá dàbí ọgbọ́n. Nígbà máa yá ọjọ́ tó máa ṣe gbogbo àwọn ètùtù fún mi, àtẹ ló jẹ lónìí, ò ní jẹun o, nítorí wọ́n ṣe gbá wọn ṣàwó fún un. Mom, what are you talking about? I don't get that. I don't know.
Talking about.
Wá bí ọ̀gbẹ́ni farabalẹ̀ bá ti ṣe nù. Ọjọ́ Sunday tán ní yóò ṣiṣẹ́, mi ò jó jáde, àjọ wàánu léṣe bí tó bá bọ̀tà ni mi ní mọ̀ bóyá o ti lọ jẹ McDonald. A bá fọ̀rọ̀.
Gbogbo lé.
Bóyá tó bá gbọ́, bóyá kí n repeat ìbéèrè mi o.
Ẹ repeat ẹ̀ mà.
Ẹ̀hẹ́n. Kí gbogbo ìgbà tí bàbá Kéwú gba gold àtàwọn kọ̀ọ̀kan bọ́ síta tí wọ́n ní wípé kí ìjọba jọ kán bá wa dá sí i, kó níṣẹ̀ṣe mú lọ́ọ̀yà wá, kí àwọn Christian mú lọ́ọ̀yà, kí àwọn Islam mú lọ́ọ̀yà wá. Níbo ni bàbá Kéwú gba gold wà?
Nígbà tí wọ́n ń bú Ògún, tó ń bú, tó sọ pé àwọn fẹ́ lọ yàgbẹ́ sétí Ọ̀ṣun, níbo ni bàbá yẹn wà tí ò jáde pé kíjọba dá sí i, tó fi wá jẹ́ pé ń sìn tó rí pé ọwọ́ ìjà ti ń dun ẹnìkan jẹ nìkan lọ, tó wá fẹ́ kíjọba wá dá sí i? Kí ló dé tí wọ́n jáde ńgbà yẹn, táwọn bá mọ̀ pé àwọn kì í ṣe onímọ̀nàfìkì gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn? Ìbéèrè mi nìyẹn o.
Gbogbo lé ọ̀rọ̀ rẹ o, ẹ dákun, ẹ gbé yẹ̀ wò.
Ọ̀rọ̀ màrẹ́ o, ẹ dákun, ẹgbẹ́ ìyàwó. Ohùn mi ti change lálẹ́, ẹ má bínú.
Ìyá alágbo, mo bá yín gbé question yín lọ sórí Facebook ńsìn.
Ìyá mi, ṣé mo pé ìkọ̀kọ̀ ṣe tó tún surprise mi? Gbogbo ara mọ akéde Oòduà, ó invite àwọn àfà, ó ní ẹ̀yin àfà, ó pọ̀ pásítọ̀, babaláwo, ó ní òun fẹ́ kẹ́ ṣe wáàsí ní gbogbo ọ̀tẹ̀ gbé dání, kí àfà ṣe wáàsí for one hour láì bú ìṣẹ̀ṣe, láì bú Christianity, kò ní ṣẹ̀ṣe ṣe wáàsí inú Ifá for one hour láì ta sí ẹ̀sìn, láì ta sí ẹlòmíì. Bàbá mi, ọ dáhùn o, àwọn ẹrú yìí nìkan ni wọ́n dáhùn o, àwọn nìkan náà dáhùn. Wọ́n sọ pé láì bú àìsìn ẹlẹ́sìn, àṣà aláṣà, wọn ò lè tà. Clayton bọ́tà, those people ọmọ kankan, Quran wọn yẹn nothing, òfo àgbà, òfo lásán ni. Wọ́n pè yín sí, ẹ̀ lè sọ̀rọ̀. Wọ́n ní kẹ́ bá defend, kẹ́kọ̀ọ́ ṣé wàá sínú Quran yín for one hour láì sọ, láì ta sí ẹlòmíì, ẹ̀ lè bọ́ta. Ẹ máa ní Quran ìwé mímọ́, ìwé mímọ́, ìwé tó pé gbogbo everything wọn download ẹnu inú Bible náà ti download everything, play inú Bible náà ti download everything. Ó ti hàn sí anybody ń sìn náà. Tẹ́ bá fẹ́ defend ra yín sìn, ẹ máa lọ máa ṣí wèrè kan wá bílẹ̀ kan yín sìn. Gbà tó máa sọ ms bàbá jáṣẹ, ó lọ sínú, ó lọ sọ̀tọ̀ Israelite. Ṣé Israelite yóò jọ Lárúbáwá? Tó jọ Arabu wọ́n fi defend the Quran? So ebi ò sọ́jọ́ nípa ap wọ́n ti fuck up, Allah ti cast Quran, ti cast history book lásán ni. Ilé tèmi gbé Ṣómólú, ilé ìyá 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 tèmi Ṣómólú Ládìkọ̀gà, a máa ń tẹ Quran bẹ́ẹ̀, wọ́n tẹ Quran, a máa ń tẹ Bible bẹ́ẹ̀. Ẹ lọ bẹ̀rẹ̀ náà tó gbé Ṣómólú, wọ́n ń tẹ Ládìkọ̀gà, wọ́n ń tẹ ní àpáta, gbogbo Ṣómólú ti ń tẹ Quran, wọ́n ń tẹ lọ́dọ̀ tàwa ní Ṣómólú Ládìkọ̀gà nọ́mbà 10. Ẹ ti ya wèrè ni. Apart from China, wọ́n ń tẹ Ṣómólú Quran, wọ́n ń tẹ Ṣómólú. Tá a máa bá wọn package, ara máa ń package, a máa ń ṣẹ́ mọ́jú ni over time. So ẹ máa tàn wá mọ́ Quran yẹn, a máa fi nù di ni ní Ṣómólú. Ẹ lọ bẹ̀rẹ̀ Ṣómólú, pt press Ṣómólú, a máa ń tẹ Quran, à ń tẹ Bible. So bóyá.